أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك اسم الله ومن كل يا رب عافنا كأيوب إذ عافيته لا يزال، فمن كان من ربي فإنك ربي، ومن كان من غيرنا فإنك مولانا. فأنزل علينا المن يا من على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى. إن العباد كلهم يسعون في لبن ويزعمون بأن الناس بالناس. أسألك ربي بإبطال ما صنعوا، فأنت رب لا يحاسب الراجي. يا جارة الله حملت ما ركضوا وشتت شمل أقوام الذي اختلفوا. الله أكبر، سيف الله يقطعه، وكل ما قد خلوا في رأيهم هبطوا، فسيكون عليهم ما قد يظنون بنا سرا وجهرا ببسم الله الرحمن، سرا وجهرا ببسم الله الرحمن. Táyé bá dání wò tí yóò bá rán ni, wọ́n lè sọ pé oògùn ló ní tó dájú. Iṣẹ́ Ọlọ́run mà ló sọ wá dẹni àlébà lójú ọ̀tá wa, àlébà lójú ọ̀tá wa. Bàbá ní máa dùn lálùfáà wa, àwọn lọ́ba yẹn kan kọ́ wa ní kéwú, wọ́n kọ́ wa ní kéwú, wọ́n ṣàdúrà sí i. Ládùúà wọn bá gbà lórí wa, ládùúà wọn bá gbà lórí wa. Àwa ń dúpẹ́ kádàrá rẹ̀ tó kọ sínú ayé wa. Ṣèkẹ́ ṣégẹ́ fún bàbá ní máa tán ṣe sábàbí tá a fi ṣoríire.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد.
صلى الله عليه وسلم.
A dúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní Mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Ìkẹ́ Ọlọ́run, ọlọ́lọ́run kó máa bá Ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwa Mùsùlùmí tí à ń tẹ̀lé púpọ̀nà tí Ànábì wa sallallahu alayhi wa sallam tó fi lẹ̀. Ní ẹ̀yìn ilé, gẹ́gẹ́ bá a ti máa ń ṣàdúrà, àwọn bàbá wa tí wọ́n ṣe sábà bí ẹ̀sìn ẹnì kọ̀ọ̀kan wa, Pàtàkì jùlọ nínú ìlú yìí, àwọn tí wọ́n pilẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ń gbaṣẹ́ lọ́wọ́ wọn tí wọ́n ti gbọ́dọ̀ sálìkì àmà, Ọlọ́run bá ní foríjì wọn. Wọlé àdọ́kọ̀ ìṣọ́ Ọlọ́run. Àyè àwọn àgbàlagbà níbi tí a wà ní Ìbàdàn Central Mosque, ọjà àbá. Ọlọ́run balẹ̀kọ́lá má jẹ́ kí Ìbàdàn dàrú o. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa má jẹ́ kó bàjẹ́ o. Àbá àmọ́ Ìbàdàn tó ní, Ọlọ́run máa bá ní ṣàlékún àlàáfíà ara fún wọn. Àtúbọ̀tán dáadáa Ọlọ́run bá ní ṣe fún wọn. Wọlé àdọ́kọ̀ ìṣọ́ Ọlọ́run. Bàbá wa Mudirul Mahad, Ọlọ́run balẹ̀kọ́lá máa bá ní wà pẹ̀lú wọn. Bàbá àgbà ní Mahad Lárọ́bí, Ọlọ́run bá ní foríjì wọn. Àwọn làáfàá wa, Ọlọ́run balẹ̀kọ́lá jẹ́ kájọ pàdé ní àlìjánná. Wọlé àjọpọ̀ ìṣọ́ Ọlọ́run. Gbogbo àwa jàmáà táwa máa ń fi ààyè lẹ̀ ní gbogbo ọjọ́ àlárúbà báyìí láti wá sí Ìbàdàn Central Mosque láti wá gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wọ́ dàrú o. Wọlé àjọpọ̀ ìṣọ́ Ọlọ́run. Kálukú wá láti oríṣiríṣi ààyè wá síbí tí à ń fi ẹlòmíì, Ọlọ́run ló máa yíwó tó fi wọkọ̀ débi. Ọlọ́run balẹ̀ tọ́lá máa bá ní fi ọ̀pọ̀lọpọ̀ máa bá ní fi rọ́pò. Wọlé àjọpọ̀ ìṣọ́ Ọlọ́run. Wọlé àgbóhùn la ilaha illallah. Ẹgbẹ́ nàkọ́míò má jẹ́ kó bàjẹ́ láíláí. La hawla wala quwwata illa billahi al-azim. Gẹ́gẹ́ bá a ti ṣàdéhùn fúnra wa wípé a bẹ̀rẹ̀ ní tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààwẹ̀. Alábala méjì ní wàásù tòní yóò jẹ́. Màá sáré kọ́kọ́ pe àwọn àkíyèsí kan lórí àbùkù èyí tí ọta tẹ́ǹtì táwọn àfáà tí wọ́n sì lọ jókòó sábẹ́ tẹ́ǹtì tó wọ́n jókòó bẹ́ẹ̀, wọ́n ganu sí, wọ́n sì gba àbùkù ganu sí. Sẹ́rí ọ̀rọ̀ yẹn mo ti sọ lórí rédíò níjọ́ Sunday, ṣùgbọ́n ní tó tún jẹ́ kí n fẹ́ tó tún sọ díẹ̀, òun náà ni wípé àbùkù tí ń ka àwọn àfáà yìí kò lè kúò àyàfi tí kálukú bá padà síbi tọlọ́run àti tànàbí tó sì lò sẹ̀mí ní bí Ọlọ́run ṣe ní ká lò, bánàbí ṣe ní ká lò, báwọn bàbá tàná ṣe lò tí yìí bá wọn tó bá lò bẹ́ẹ̀ lò kù. Inú àwọn tí ẹ lọ ganu síbẹ̀, tí ẹ lọ ganu síbi àbùkù ti kàn wọ́n, àwọn tó wà ń bẹ̀ gangan, àwọn kan jáde wọ́n sọ̀rọ̀ ní sọ̀rọ̀ wípé ẹni yìí ò rí àwọn fín o, kì í ṣe pọ́rọ̀ àwọn fín, ìyá rẹ̀ gangan lọ́kọ́kọ́ ṣẹ̀. A rí ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n náà, àwọn ọ̀rọ̀ yẹn bó jẹ́ pé ìmí ìbẹ́ tá a kò padà sí ẹ lẹ́nu. Nínú àwọn tí tọ́lọ́lọ́mí ìdá rẹ̀ lójú pé á owó olóde àbùkù, irú ẹni tó sọ̀rọ̀ yẹn òun èyí ṣe ẹni tí ó lòdì àbùkù, torí pé tó bá ṣe ń kó wọn papọ̀ náà, àwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ pé automatic pẹ̀lú ipò tí wọ́n wà nínú ìlú wọn lè lọ. Ẹni ẹ ń sọ yí pé kódà òun sọ fún àwọn ìmáàmù nígbà òdìjọ́ àdúrà yí pé kọ̀yẹ́ká tó wá bí ìmọ̀ pẹ̀lú tẹ́ni yìí sọ o, gbogbo owó tá a pa yìí ẹ dá padà fẹ́ nì kí n kó wọn láwọn pa 8 million plus, ẹni lóun lè sọ di 10 million kó wọn kó kalẹ̀. Ṣùgbọ́n àwọn bàbá wọn wo àwọn nǹkan mi pé mọ̀jà ṣe bá wọn. Ẹni yẹn ní ìyá rẹ̀ lọ́sẹ̀ nítorí pé ọmọ tóbi rẹ̀ jáde láyé tó sì tún lọ kọrin ní alẹ́ ẹjọ́ náà tó yẹ kó dárò ìyá. Pé Ìsìláàmù gan sọ fún àwọn tí ẹ̀ kéré tá ẹjọ́ mẹ́ta àbí èyí ẹjọ́ mẹ́ta náà ní Ìsìláàmù sọ pé kéèyàn fi dárò ṣàgbékalẹ̀, pé kéèyàn fi dárò tí ẹ bá ti ṣèyàwó sí ọkọ. So mo rò pé wọ́n ní ibẹ̀ ló ti kọ́kọ́ ṣe ìyá rẹ̀. Ẹni yẹn sọ̀rọ̀ ọ̀tọ̀ pọ̀, ṣùgbọ́n nínú àwọn tí ẹ máa ń ganú káàkiri náà, ìyàn tó wá bọ̀ ta, ó ní òun ti pé ọ̀sẹ̀ sí yàn lánàá ni òun ti pé ẹni yẹn, òun wá rí pé nínú ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ, òun rí pé kì í ṣe wípé ó mìnì láti lè yẹ̀yẹ́ àwọn táwọn já àfà, wípé ẹni yẹn ń sọ wípé àwọn àfáà kan tí wọ́n wà nínú ìlú lọ́dọ̀ àwọn Àwọn ni wọ́n jí wá láàárọ̀ ọjọ́ kejì tí wọ́n wá ń dà ńláàmú, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Òun wá ń bábúrò òun sọ̀rọ̀ wípé àwọn àfáà yẹn wà láwọn ti pọ̀ jù nǹkan ẹ̀kẹ́ báwọn. Ẹni ẹ̀ sàrà ń ọ̀n panẹ́pìtì ẹ̀ tí máa àfáà tí máa ń sọ fẹ́ ṣe law of Nigeria, of Oyo State. So wọ́n máa ń fò káàkiri ẹ̀ tí bàbá tí wọ́n máa sọ ara rẹ̀ ẹ̀ yọ. So wọ́n wá ń pákéjì ẹ̀, wọ́n á ní ọwọ́ bí tiẹ̀ ti ń sọ̀rọ̀ náà pẹ̀lú ọ̀rọ̀ táwọn jọ sọ, àwọn ń bá sọ pé ẹ̀yin àáfà, ẹ má bínú, máa ń tẹ́ ẹ bínú dé. Ara arú àwọn tí ò lè jẹ́ kábùkù òkú lára àfáà nù. Tí ì bá ṣe pé àwọn ti ya accredited alágbe, gbogbo tí wọ́n nínú ìdí agbe náà wọ́n fi bẹ̀rẹ̀, ìdí agbe náà wọ́n ti mú. Ẹni tó bá sì ti dàgbà lórí nǹkan, orí nǹkan náà ni ó kú lé lórí. Man ṣáàbà ala shay'in ṣábà alayhi wa man ṣábà ala shay'in mata alayhi. Ibi téèyàn bá lọ́dọ̀ sí, ibẹ̀ náà tó wá wewu bẹ̀, orí rẹ̀ náà ni ó wewu sí. Ní tó wá sì wewu lé lórí, ṣùgbọ́n ọ̀rọ̀ bíkà ni. Irú àbáwọ̀ Alájí kò lè sá nínú ìsìn kẹ́nì kọ́ wa ní ẹ sáàfilẹ̀ ńgbò ti dàgbà ní ìsìnkú lè sòdodo mọ́. Ǹjẹ́ à ń sọ bọ̀ láti gbọ̀ ọ̀dọ́ tí ẹ ń wewu lé lórí bí wọ́n ó sì sọ kú nù. Àbí àbáwọ̀dà ọ̀dọ̀ àwọn alága lẹ́yìn pé ẹ̀kọ́ ọ̀yẹ̀ kágbó ti gba gbogbo òdodo yín náà lẹ̀, ẹ máa manipulate irọ́ díẹ̀ díẹ̀ kí ẹ tiẹ̀ máa páláró. Tẹ̀mí tí a ń sọ̀rọ̀ lé lórí nu, iná àwọn ń wewu lé lórí, orí tí wọ́n sì kú lẹ́nu. Inshallah. So ọwọ́ pẹ́ni tiẹ̀ tí ń fún mi lẹ́ẹ̀skíìsì lórí conversation náà, ẹ dákun, tá ń bẹ̀ ẹ́ kọ́ bá wa pè é. Ẹni tẹ́ ń sọ yìí, ǹjẹ́ mùsùlùmí ni? Sẹ́rí àbùkù yẹn kò lè kú nítorí pé àwọn àáfàá ti sọra wọn di àáfàá alágbe nọ́mbà wánu, kìí ṣe tàníyàn tẹ̀sìn. Àníyàn tẹ̀sìn kọ́ ni wọ́n fi ń lọ. Tó bá yàtọ̀ sáwọn bàbá League of Imam and Alfa lu tí wọ́n sọ yìí pé àwọn lọ̀rọ̀ kan. Ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́ ẹbí léèrè pé sóun ló pè wọ́n pé ẹ wá bí gànà ṣá, kí ló ń lọ bí tí wọn ò pè ọ́ sí? Official pípé àwọn bàbá yẹn ni á pè. Orí bí olókùn sẹ́bi tí a yà sí. Ẹ béèrè wípé ṣé torí tọlọ́run ni èèyàn mélòó ní kọ̀rẹ́tì fẹ́ dákú, bó ní ẹ ṣe wẹ̀kú, bó ní ẹ ṣe dì í, níbo la fẹ́ sí sí ojú agbo ni ẹ máa ń dì hànrán rẹ̀. Wọn ò bá àkọrí òkú sókè báyìí, wọn ò kọ̀ọ̀kan wọn ló fi jẹ́ kó gbogbo wọn tó ọba ló gbèsè ayé ẹ̀ síbi bídíà, wọn ó sòkú ẹ̀rá dáadáa náà ni. Àgbẹ̀ ni ẹ wá tọrọ ẹ̀yẹn ní ọ̀pọ̀dà náà ṣebí torí pé afẹ́ ẹlòmíràn ìwọ̀ ọ̀tá ẹ̀ká pé fún ìyá ọ̀dà náà tí ọ̀bà lówó núṣẹ́ yọjú. Àáfàá súnà nìkan ní í ṣe torí tiẹ̀. Àáfàá súnà ó tún máa sáré àátò tẹ̀lé òkú dé tẹ́. Bí ẹ bá ń gbé lọ tẹ́ ẹnìkankan wọn aṣọ ìbìtì àyà síbẹ̀ wọn á yọjú o, ṣé torí Ọlọ́run. Ǹjẹ́ ẹ sọ fẹ́ ní kẹ́nì kó tiẹ̀ jáde kó tó sọ wípé ẹ ganu kalẹ̀ tó yẹ kó fi wé nǹkan bí pé bí àpò àyà kò tó máa ń fi wé tàbí ya bábà tàbẹ̀sẹ̀ ẹran, ó yẹ kó lẹ́ ganu kalẹ̀ kẹ́ ganu sí kalẹ̀. So ǹjẹ́ ẹ sọ fẹ́ ní pé àhà irú ọ̀dájú ọmọ wo nìwọ yá yìí, ìyá rẹ kú, kẹ́ ẹ tiẹ̀ jáde ńjọ́ kejì kẹ́ ẹ ṣe fídíò pé kò dáa, Ìsìláàmù ò sọ fún wa bá kẹ́ ẹ kọ̀rẹ́tì ẹ̀. Ẹ lè ra burú kan lóde ibi ẹ bá lọ láyé sẹ́yìn gan ti ẹ̀gbẹ́ sí yìí. Nígbà tẹ́ ẹ pè wọ́n kì í sàkọ́kọ́ ẹni ní ẹni tí sọ níjọ́ tí ìyá olórin kan kú pé ẹ̀yin àfẹ́ ẹ̀sìn wá sí fún anínà. Ọ sọ fún pé ẹ̀kan ń gbowó ní ẹ̀sìn wá sí kan ẹ̀sẹ̀ máa wọ́ yín. Ó ti mọ̀ kì í ṣe pé lèmi kì í ṣe bí ganu sí ló ti bẹ̀rẹ̀. Ó ti mọ̀ kówó lẹ́wà áfítà. Ó sọ fún yín dọ́nà pé tẹ́bà tí ẹ̀ gbowó lọ́wọ́ wa, ẹ sọ̀rọ̀ Ọlọ́run kẹ́rù ò tiẹ̀ bá wa, à ń ṣe rádaràda, ẹ jẹ́ agbóhun tá à ń ṣe tí ọ̀dà. Ó ti mọ̀ pé ẹ̀ ní sọ ọ́. Ọwọ́ àwọn òpèsè bẹ́ẹ̀ ń gbọ́ ọjọ́ tó náà bá ṣẹlẹ̀, ẹ wà á gbọ́ yàrá ìyá ọ̀rọ̀ nítorí mọ̀ọ́mọ̀ sọ kẹ́nìkan wá sọ dúró ọ̀rọ̀ kódà kọ́ mọ́ wà mí nẹ̀ káàfọ́ òpònú kan wá bọ́ta tó ní ẹ jọ̀ọ́ ẹ máa ṣe báyìí, ẹ jẹ́ àgbà, ẹ jẹ́ àdá dúró. Á sọ ẹni kó pònú ni kẹ́ni yẹn tó bá jẹ pé ọba tẹ́ńdà ọba dùn tó tọ́ tí ó sì ní nẹ̀ ṣe bórí social media ló ti sọ wá ìṣẹ́jú mélòó ni ó tẹ́kẹ̀ tí ò lè fi bọ́ bẹ́ẹ̀. Iyì wo nírú ẹni wọ́n fẹ́ rà fáwọn àfẹ́ ẹgbẹ́ rẹ̀ tẹ́jọ́ ń ganú káàkiri?
Kẹ́ẹ̀tì ẹ̀gbọ̀n kẹ́ẹ̀tì ẹ̀ra yìí díẹ̀ padà fúnra yín. Àwọn kan wá ń fò òkè, ẹnìkan ń kọ́, ẹnìkan ń parẹ́. Nínú àwọn tí ẹjọ́ ń ganú kí náà ni ó. Torí pé bá ní àganu jù bá ń lọ ọ̀ka wa nígbà tá a wulẹ̀ ganu sí. Wàláì, narrow escape. Òun lọ́lọ́run fi jẹ́ kémi náà sí mbẹ̀. Wàláì, ìyìn tí ẹ̀ bá ojú wo ni ìbá tiẹ̀ fi máa sọ báyìí. Narrow escape. Torí pé Lẹ́kí àjálà wà ńjọ́ náà tí nǹkan yẹn fi ṣẹlẹ̀. Àwọn tá a jọ wá lọ sájà tí ẹ ń gbé àlọ, èmi àti ẹ̀ náà lájọ lọ. Ní wọ́n á ní àwọn ọmọ gba ibi olókùn yìí lọ. Kì í sọkọ tèmi la gbé lọ́wọ́, ọkọ̀ tiẹ̀ ni. Àtijọ́ bàbá àtijọ́ ń lọ. Inú mọ́tò náà ni mo ti ń pọkàn. Mọ́kàn ronú lọ ni pé ẹ̀dùn kálíbà àwọn èèyàn wo ni ó wà bí. Àti pé ṣé mo mọ̀ bóyá ni gan kírun àbí ò kírun. Ẹni tí wọ́n lè ní tìtorí ẹ̀ làwọn fẹ́ fi lọ. Ṣé ẹ̀sọ́ mọ́ṣáláṣí ti ń kírun? Ẹ̀sọ́ mọ́ṣáláṣí tọ́kọ́. Ṣé tí mùsùlùmí bá ti wọ ẹgbẹ́ awo, tọ́wọ́ ẹgbẹ́ awo, sọ́yọ́ tó máa jẹ́ mùsùlùmí? Ṣé báwọn ò tọrọ tẹ́ ẹ̀ lè sọ nígbà tẹ́yìn ò lè sọ? Man lam yad'u yud'a, ẹni tí ó bá lè pè èèyàn wọn ó pè é. Ìgbà tẹ́yìn ò lè sòótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ̀ lè tètè kókó, kẹjọ mọ̀ wípé bèbè iná ní ti ń jẹ ọwọ́ àsìdẹ́ntì ń wọ yìí. Wá sọ ẹ kẹ́ ẹ máa ṣe àbí kẹ́ ẹ máa sọ ara káàkiri nígbà tẹ́ ẹ̀ ṣe. Ọlọ́run á gbéyà rẹ̀, yẹpẹrẹ rẹ̀, ó gbé gbọ́dọ̀ yín. Ẹ wá ń wá yìí yóò sí ó lẹ́nu. Ẹ̀rọ kẹ́ni yẹpẹrẹ náà Ọlọ́run ó nìkan yẹpẹrẹ. Èèyàn yẹpẹrẹ ni. Ó ń gẹ́gẹ́ ọ̀já mọ́ nǹkan kan kò wúlẹ̀ wúlò. But Ọlọ́run fi ṣe pàṣẹ fún yín kẹ́ ẹ lè bá a fi gbọ́. Ẹ wà gbẹ́ tó wá ń wọ́ ọ̀nà àbáyọ míì. Ẹ òbí nẹ̀. Ó ń gò wúlò kò wúlò. Kì í wulẹ̀ ẹsẹ̀ ń tọ́ ẹ kẹ́ ẹ súnmọ́. Kódà tẹ bá tiẹ̀ fẹ́ jẹjẹ kú jẹ, ọ yẹ kẹ́ ẹ mọ̀ pé kọ́ yẹ kí parahàn yín ó gbé yín lọ ọ̀dọ̀ onígbéraga. Ká sọ pé ẹ tiẹ̀ lé bọ́m̀bì jẹkújẹ. Tẹ́ẹ̀bà tiẹ̀ wà jẹ́ Yorùbá ní téèyàn ọba jọ pọ̀lọ́ kọjá ǹtọ́ lẹ́yìn sẹ́yìn kọ́ lọ́ọ̀dà bọ̀ tí Yorùbá náà wá ní à tiẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àǹtọ́ bá tiẹ̀ lẹ́yìn. Tẹ́ẹ̀bà tiẹ̀ wà máa ganu kí ó yẹ kẹ́ ẹ pọ̀dọ̀ ẹni tí ó pọn yín lé. Tí ẹ lọ ẹkú ganu lọ rògbèsèrè lánàá. But ẹ mọ̀ pé àwọn eléyìí ó tiẹ̀ bẹ́ẹ̀ bá ganu lẹ̀ wọ́n lè bá yín fi síbí di pé owó ọpẹ́ ẹ gbà. But ẹni tó lè pé yóò wulẹ̀ yẹpẹrẹ yín. Tí ó ti yẹpẹrẹ yín rí tẹ́lẹ̀ tó ní ẹsẹ̀ wá àti fún wa. Ẹ wá gbọ́, ó wá ní kò pé ẹ kọ ẹnu yín bọ́ọ̀kù-bọ́ọ̀kù, ẹ kó wálé mi. Nígbà bá wá wálé mi, ńlá ni yín. Nígbà ọ̀yẹ̀yẹ yín ti jó ní ṣe bí obìnrin lẹ̀ fọ́ bọ́ta, sọ ẹ kọ́ sọ pé káṣe wá sí fún èlò lọ́fẹ́ ná fún wa. Ṣé ẹ ti gbàgbé ni? Èṣù ti gbà yín lágbèékẹ́ ẹ tó tó wá lọ ganu síbẹ̀. Ó yẹ kẹ́ ẹ lè rántí náà. Táwa Mùsùlùmí tó wọ́n jẹ́ ká bá ń dúró tá a ṣe ní ẹ jáde máa ṣe papọ̀, unity, kíní kan, humanization, nǹkan nǹkan. Táwọn dádì ń bá káàkiri, táwọn ọmọ sùn rárá, àtòkùtòkù, wọ́n wà serious tẹ́ bá ti ń lọ bẹ̀, wọ́n tó máa ṣe fídíò. Ẹ rò pé nǹkan gidi ẹ lọ ṣe ni, aláìlójútì. Àfáà ní hasbi bi ilmi innafa.
Hasbi bi ilmi innafa.
Ma dhullu illa fi tama.
Ma dhullu illa fi tama.
Ó ní hasbi bi ilmi innafa. Ìmọ̀ mi ti tó mi, innafa, tí màá mi bá ti ṣàǹfààní, tí mò ń rí lò. Kò sí tí máa ń kó yẹpẹrẹ báyẹn illa fi tama à, àfi tó o bá ti ń lé garùn. Fi tọ́mọ ìjà illa fi tọ́mọ ì. Àfi tó bá ti ń garùn, tó ń ganú kí, tó ń ran kẹ̀kẹ́, ẹ̀yà, sétorí Ọlọ́run náà ní gbowó ọpẹ́.
Ma raqaba Allah jara. Rọjá. Ma raqaba Allah ìjà.
Àfáà sì ní alihurru, ọmọlúàbí, abudun ìdá tọ́mà à. Ọmọlúàbí yóò máa dẹrú ìdá tọ́mà à. Tó bá ti di pé ọba ń di pé ń tàn mọ́, ẹjọ́ sáré kìnnìkan, adáyé fi àfi sílẹ̀. Wàlẹ̀ abudu hurrun, ẹrú sì ní yóò máa dọmọlúàbí nǹkọ́nà tó bá ti láyọ̀ ọkàn.
Ẹ̀rú ọmọ ọdọmọlúwàbí kódò lè mẹ́rin nìkan lómi àwọn ní ẹ ṣerú wa yìí, irú status wa yìí, ṣé làwọn lọ ń ganúlẹ̀ àpẹẹrẹ la fi ṣe status tẹ ẹ dé ṣe bá gbé náà lẹ ti débẹ̀. So ká tọrọ lọ́wọ́ sẹ́dù, ká tọrọ lọ́wọ́ amúrù náà lọ́ba yín débẹ̀. Alágbe ní falágbe lówó, alágbe wa wọ alágbe ẹgbẹ́ rẹ̀. Sáwọn bàbá àtàná ló bá wọn. So àwọn bàbá àtàná ò ló bá nà. Ẹwà dúró, ẹwà àwọn tí ẹjọ́ bá sẹ́mi. Àdánwò ńlá ni o, àdánwò ńlá ni. Inú bí inú ọjà báyìí, ọjà bá wáyé, Central Mosque wáyé, láyé bàbá àmàmù ta ọ̀pọ̀rọ̀ òun ni wọ́n lọ ṣẹlẹ̀. Àwọn àfáà wa sọ̀tà fún wa tí bàbá àgbà ní Mádùlẹ̀ Arọ́bí ànàìjírí, nígbà tí ọba kan tó jẹ nìbàdàn, torúkọ rẹ̀ sì jókòó mùsùlùmí tí ń kírun, tó wá lọ ọ̀sàlẹ̀ yìí, tó lọ gbégbá ọ̀sẹ̀ 2, ó wá wá jímọ̀ ńjọ́ kejì. Wọ́n ní bó ṣe dé, bàbá kọ́kọ́ da agbádá bo mú báyìí, torí bí àyè kẹta sí bàbá lọ́wà, wọ́n da agbádá bo mú. Kí ni tí àbá ń sọ? Innamal mushrikuna najasun. Ọlọ́run ní gbogbo àwọn ọ̀sẹ̀ bọ ẹ̀gbin ni wọ́n. Bàbá wò pé olóòórùn kan ló dé ọba, wọn wá da agbádá bo mú báyìí. Àfáwà tí ẹ tẹ̀lé wọn náà sáà ń wò pé ìwọ Ọlọ́run, kí ni rùn báyìí? Ìmáàmù ṣe ó túbàtà wọn ó kírun, àbá ní anákàlà, bàbá wọn náà jẹ́ àrí yín pẹ́. Ọba yín tí a jókòó yìí lánàá, wọ́n ti lọ gbọ́sẹ̀ 7, ṣé ẹ ti lọ jíwẹ̀wọ̀n láàárọ̀ yìí sínú Ìsìláàmù padà, iní ẹ fi wá mọ́sálásí ni. Bàbá lálùbáríkà, bàbá wa bá sùnù, bàbá àtọ ọ̀pọ̀rọ̀, wọ́n ní rárá o, àti ìlọwẹ̀ wọn o. Ní gbangba. Bàbá ní ọ̀dà, ṣé ká fi ẹ̀yin méjèèjì lẹ́ẹ̀kẹ́jọ kírun jímọ̀ káwa mùsùlùmí ò tó kí tíá, àbí kọ́bọ̀ jáde fún wa káwa mùsùlùmí ò kírun jímọ̀? Bàbá àmọ́mùtọ̀ ọ̀kọ́rọ́ ní ọba ní kọ́ jáde òtọ́rọ̀ àti ẹ̀wọ̀n sínú Ìsìlámù padà o. Ọba ajọ́ náà bínú jáde bí ó bínú lọlé. Tọ́wá jẹ́ pẹ́yìn ní dẹ́sọ̀ ni pé alimaliku sílùú láìfìlẹ̀ àrùn àwọn ọba òjì Ọlọ́run lórí lẹ́nu kọ̀wé lẹ́sìn dẹ̀dẹ̀rìn ẹwà máa wẹ́ máa lẹ́jà àwọn bàbá yín sẹ́rí pọ̀ máa lè níyìn. Tí o gba àfáà bá lè rí bá wọn, kálukú ó ti hàn pé tí n bá fẹ́ wáyì, kí n wáyì mi sínú Islam. Tí ẹ kú tẹ̀ lọ bí òkú wọn pé ọ̀lọ́. Ìmáàmù Àkúrẹ́, ọlọ́mọ àṣàlékún dáadáa wọn. Wọ́n fi ìjẹ́ ọmọ máàdù gidi hàn. Inú ilé bàbá àgbà ní máàdù wọn gbé. Ẹnìkan nínú ẹni ayé ìfẹ́dákọ rẹ̀, ọmọ Ondo State ni, ọgbàjúmọ̀ nígbà náà, ọlámìlaka, ó kọ mùsùlùmí ní jẹ́. Nígbà òkú tí a gbókù rẹ̀ wá stadium, ìmáàmù ní ó kọ mùsùlùmí bẹ́ẹ̀ ló kọ rẹ̀ ní àwọn ọ̀gbọ̀n kó kírun rí. Wọ́n lọ, wọ́n láwọn wá, kìí ṣe mùsùlùmí. Ìmáàmù lúmi ta kó kọ bùlásìrí ní Ondo State lọ́lọ́ kírun. Tí ó gba máàmù bá rí bá ní gbogbo àwọn olówó wa náà máa ń sọ, torí pé kò wulẹ̀ sẹ́ni tí ọ̀fẹ́ mórídélé ẹ fẹ́ gba Ìsìláàmù, ẹni tó ṣe gbé ògbóni kọ̀fẹ́ kí wọ́n gbórí ìhún ṣe ju àwọn ọmọ. Wọ́n fẹ́ káwọn àpò kírun sí ńlá kó bò ńlá sí rí ẹ̀rẹ̀ rí àti ṣe Ìsìláàmù. Ẹ̀yin àfáà jẹgúrújẹrẹ lẹ̀sìn fáyé wọn jẹ́ ẹni wọ́n sà máa ṣe lọ. Ǹjẹ́ ẹ ṣe wáàsí fún tó bu yín kọ́ ganú lẹ́yìn pé ńjọ́ tó ti wọlé dì kìí ṣe mùsùlùmí mọ́? Kódà bí èèyàn ò bá kírun, tí ó wá sì jẹ́ pé kò kírun nísà, kò sì lọ sòògùn, kò ṣe kẹ́kẹ́, ọ̀run kan máa ń ṣe fàájì káàkiri, àátò máa kàkàrà wa pé mùsùlùmí ni, ìrun ni ò tí ì rọ̀ lọ́rùn. Kódà kí ìrun máa kírun gbogbo ìgbà tó wá ń lọ ilé awo, ìrun yẹn àkísòfò ni. Ǹjẹ́ yà fà sọ bẹ́ẹ̀ fún nígbà tẹ́ ẹ̀ ṣe wá sí ọwálẹ̀ ẹ̀ganu sẹ́ ìwà ganu, ta ló sọ bẹ́ẹ̀ fún rínú yín? Ká padà síbi ọ̀rọ̀ àwẹ̀.
Technology.
Ẹ wá di ganology.
New register course.
Ọwọ́ á di pé bẹ́ẹ̀ tí wá ń sọ̀rọ̀ sí, mo rí kinní kan lórí Facebook lọ́sàn-án, Portable tó ti wá wọ stúdíò torí àwọn àfáà, ó wá fi orin ganu sí òun, ó tó fi wá kọrin, ẹ wá ń ṣẹ̀fẹ́ lọ.
Kẹ́ẹ̀tì ẹ̀ wá pa àwọn òde kan tì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, irọ́ ni ẹ̀tún ti fòdòdó Òbésèré náà ẹ́. Ọlọ́run ṣàánú o. Bó jẹ́ kóun ti ẹ̀ pè yín dáadáa ná, torí nígbà òun ti rí tó ń gbéraga wá bọ́ sórí social media pé mo pè ẹ̀yin àfẹ́ ẹ wá. Ibi tẹ́ ti ń níyì náà díẹ̀díẹ̀ náà, Ọlọ́run má jẹ́ ẹ̀tẹ́ nígbà máa ti mọ̀ ká ẹ̀ máa jà sówó náà ní owó náà lẹ́sọ̀ kò sí wá sí gidi. Pàṣùmà ń béèrè lọ́wọ́ yín pé ẹ dákun ẹ jọ̀ọ́, ṣé tí orin tí mò ń kọ ìṣe máa rà nù Ọlọ́run? Àwọn àfọwárí dìde rìn kojú agbo ẹ́ wọ́n á rí dìde rìn. Ọ̀rọ̀ àwẹ̀ àti múra Ramadan lẹ́ báyìí, kọ́lọ̀n kójú ọba wa láyọ̀ àtàlàfíà.
Àmín.
Àwọn bíi Wednesday bíi mélòó báyìí, a fi sọ tó ní í ṣe pẹ̀lú gbogbo ìdájọ́ ààwẹ̀ látòkèdélẹ̀ insha Allah ní ìtagbára wa bá gbé. Ní àkọ́kọ́, in tí wọ́n ń pè ní ààwẹ̀, asọ́wọ́mù awìsíyà nínú èdè Lárúbáwá, literary meaning rẹ̀ al-imsak, kíkóra dúró níbi téèyàn bá ń ṣe, òun ni Lárúbáwá máa ń pè ní sọ́wọ́mù. Tí a máa ní sọ́ọ́mà fúlánú ánìlìkàlà, lágbájá ọgbà àwẹ̀ ọ̀rọ̀ túmọ̀ rẹ̀ ní pé kò sọ̀rọ̀ lọ́mọ́, ọ̀dákẹ́. Ṣùgbọ́n ẹ̀kọ́ la fẹ́ sọ nígbà tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa Ramadan, a sọ̀rọ̀ dédé lẹ́nu. Àwọn àfẹ́ẹ̀sìn wọ́n jẹ́ kó yí wa pé àwẹ̀ pín sí méjì. Indana siyamu wajibin wa siyamu tatawwu'in. Àwẹ̀ ìtọ́jú ọ̀ranyàn ó wà, wa siyamu tatawwu'in, àwẹ̀ ìtọ́jẹ́ tàtàwà àṣegbọrẹ ó wà. Ìntí ìlọ́bí ọ̀ranyàn, tàtọ́wù la fẹ́ lọ́bẹ̀. Èyí tó jẹ́ tàtọ́wù tó jẹ́ àṣegbọrẹ, àwọn bàbá wo ní àwẹ̀ tàtàwà. Èdè Lárúbáwá tí ẹ ti mú wọnú Yorùbá ní àwẹ̀ tàtàwà. Èyí tó jẹ́ àwẹ̀ tàtọ́wù, àwọn àfáà pín sí méjì. A ní tatawwu'un muqayyadun wa tatawwu'un mutlaq. Sẹ́rí ó yẹ kí n fi nǹkan kankan kún ọ̀rọ̀ àwọn àfáà ganu sí i. Ní tó jẹ́ ìfẹ́ fi kún ni pé bá a ti ń ṣe wáàsí lọ́wọ́ yìí, wọ́n ń play lecture àfáà àbùkù. Bí mo ṣe á fi tí gbọ́ ohùn wọn lẹ́gbẹ̀ẹ́ bí àwọn tí ń ta kíní, ohùn àfáà àbùkù wọ inú etí mi. Àfáà dáadáa, kọ́lọ́mbà ní kúkú láì fi. Wọ̀lẹ́ àfáà dáadáa ni àfáà ní tó hàn sí à. Kọ́lọ́mbà ní forí jí wọn. Mo nífẹ̀ẹ́ àfáà pọ̀. Tóun ti bí ẹsẹ̀ jọ ń súfí. Tọ́wọ́n àwọn súnà kalẹ̀ ní àti rábò tọ́wọ́ sí wọ́n súfí ni. Bí ẹ ṣe tó, òótọ́ ọ̀rọ̀ máa ń bẹ lẹ́nu àfáà yìí tí ò ti ju ẹnì kankan. Ọkùnrin tí máa ń kọrin ìkọkúkọ tí a ń pè ní sẹ́ńwẹ́lẹ̀ àdúgbò tó kú ní ẹnu ọjọ́ mẹ́ta yìí.
Mukaila.
Mukaila tí máa ń fi gbogbo pàtì ara obìnrin kọ̀kọ́kúkọ sọ̀sọ́kúsọ tí ó máa ń mi kíní sí kíní rẹ̀ báyìí. Ní jẹ́ fi mọ̀ pé ayé àwọn àfáà, ọ̀gọ̀rọ̀ àwọn àfáà tá à ń bá ló gbà yìí, ayé wọn ti ta. Wọ́n pàdé lóde pẹ̀lú rẹ̀, orin àlùfàǹsá ní ń kọ́ tí ó máa fi ọyàn obìnrin kó sí obìnrin tí ó máa fi sọkúsọ pé tí wọ́n bá ń gbọ́ ẹ̀lẹ̀ burúkú kan, òun lè sí báyìí tí kìíní kẹrẹ kan wá. Àwọn àfọ́ òtò ní ọyá wà kọrin fún wa lójú àgbo.
Ẹni wá kú tẹ́, ṣé ẹ ti gbàgbé tọ́lọ́run sọ náà Al-Qur'ani Karim pé walladhina, nígbà tí ń sọ̀rọ̀ àwọn olùgbàgbọ́ òdodo, walladhina hum anil lagwi mu'ridun. Àwọn olùgbàgbọ́ òdodo lẹ́nu tó jẹ́ wípé gbogbo tó bá jẹ́ sọkúsọ, wọ́n sẹ̀rí kò mẹ́, wọn ò ní bá wọn dá sí. Ṣé bí n tẹ́ bá yí ogun wọn jẹ́ náà lọ? Torí owó tẹ́ ẹ fẹ́ gbà. Wọ́n lè àwọn àbá ní máa ṣíwà sí lọ ẹni, ayá, ìwọ náà wà wí tiẹ̀. Ibẹ̀ náà lẹ́tì máa lù. Kìnní kan tó ṣe láyà ní àfáànù kì máa rẹ́rìn. Kálukú wá ń kú tẹ́, èyí tí kálukú ṣe é lẹ̀ wọ́n ń béèrè lẹ́yìn rẹ̀. Tó bá jẹ́ sí olóore, tí bá àfáàbò tó ní ẹ́ ń lè yìí, ààrí ìsọkúsọ nù lẹ́kṣọ́ àbòtò, ládà yóò tó máa bá nù sàárè. Ẹni tó wá kú tó lẹ́yìn àfún òní sòótọ́ ọ̀rọ̀ púpọ̀ ọmọ mùsùlùmí nìwọ. Ìsọkúsọ, ọ̀rọ̀ ọ̀gbìn, nǹkan nǹkan ló fi ń ṣe kíní. Tẹ́ bá wọn àfáà náà lẹ́tí wá jọ di celebrity, tẹ́ ẹjọ́ ń gbé kíní, ní tí ń gbé lójú ni mọ́tò dẹ̀kùdẹ̀kù òfò tẹ́ ń lò. Tẹ́ wàá lè sọ̀rọ̀. Wọ́n ẹni tó wá kú tẹ́ gbogbo orú nǹkan náà ni wọ́n tó máa play rẹ̀. Kálukú ọmọ arántí jọ́ tí ọba jáde láyé o. Ustasu wa Kọmọrùdín Àjàlá.
Rahimahullah.
Kọ́lọ̀ máa ní kẹ́ wọn. Tí a ń jáde láyé, orí ìjẹjọ wọn wà láyé. Ọ̀la ní ó pèjọ mẹ́jọ tí wọ́n kú. Àáfàá súnà dáadáa. Ríra tá a ríra last níbi kíní akádì, wọ́n tó ń sọ fún mi pé ustaz, àníṣe ẹ fún wa lọ́jọ́ inú àwẹ̀. Wọ́n ní gbogbo tó tẹ̀ mú ó ti dí ni. Wọ́n ní ẹ lè wé kò kẹ́ ẹ tó padà, màá ní wọ́n kò tẹ́lẹ̀ fún yín tẹ́ sùn. Mo ní inú àwẹ̀ màá ṣe rédíò programme lóru. Ẹ wọ́n ní ẹ fi jọ́ kalẹ̀ fún mi. Pé ẹ sá wà sí kò nínú Ramadan yìí sá. Gbogbo nǹkan tí wọ́n ti ń play, àwọn wà sí ìbẹ̀rù Ọlọ́run ní ẹ máa play pa wọn láti bá wọn ti kú yìí. Ṣòbí kálukú náà ó ṣe rí nù o. Innamal mar'u.
إنما المرء حديث بعده، كن حديثا حسنا لمن وعى، كن حديثا حسنا لمن وعى.
Ọmọnìyàn ó dìtàn lẹ́yìn ìgbà tó bá kú tán, kálukú náà wá jẹ́ ìtàn rere táwọn yóò lè máa sọ lẹ́yìn èèyàn. Àfáàbòdó àdá àjọ ní nǹkan kan papọ̀. Kò sí tó lè máa ṣẹlẹ̀ láyé. Wọ́n ó rí fídíò àfáàbòdó kan tí wọ́n ó gé láti ìgbà tó ti kú, tí ó máa bá ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ṣe bí ní Ògùnpa ní last year Ramadan, táwọn ará Ògùnpa tá lọ sí lecture bẹ́ẹ̀ nínú ọjà Ògùnpa, ẹnìkan bẹ ọwọ́ adé, wọ́n pọ́nlé, wọ́n ní onímọ̀ náwó tó pọ̀ lógùnpa, wọ́n ròyìn ẹ̀ gán ó ṣe dé, ẹni ẹ̀ sì ló chain sọ́rùn.
Pàǹpà.
Pàǹpà gan ni ó tẹ́ bá ń bọ̀ ọ̀rọ̀ nínú rí pàǹpà pàǹpà gidi. Ó lò ó. Nígbà mo gba máìkì, mo ní kẹ́ni yẹn, bẹ́ẹ̀ sí arúgbó bẹ́ẹ̀ sí, tẹ́ ẹ̀ sí dáadáa. Islam kọ́kọ́ pọ̀ ló gbé chain sọ́rùn. Ojú agbó náà ni ti ń bọ̀. Ojú agbó. Ojú agbó náà ni ti ń bọ̀. Wàláì. Ààrẹ tó wà ní inú wa náà. Tí ààrẹ tó wà ń bẹ̀ lógún pàjọ́ náà. Ojú agbó ló ti bọ̀. Kò bá sì mọ́ bọ̀ wá sọ tí a ṣùgbọ́n ojú ẹsẹ̀ náà ni. Nígbà tá a kú. Níjọ́ bàbá Ràìmí Àmọ̀wò tí ẹ ń ta táyà. Gbogbo àwọn tá a bá kéré bí wú mi báyìí, a máa mọ bàbá Ràìmí Àmọ̀wò tí ẹ máa polówó wọn láyé ìgbà kan. Ràìmí Àmọ̀wò rájí tí ń ta táyà. Lé akéde wọn máa polówó rẹ̀ káàkiri. Olówó ńlá ní ẹ́ nídìí táyà. Wọ́n wá tafsiri máàdù, wọ́n sì hú tì báyìí. Wọ́n fi gbàdì. Chain ta wújọ́ náà pàǹpà báyìí lórí, ó tó gún wálẹ̀. Bàbá máàdù ní Ta ní bọ̀ sí ọkùnrin lílé àbòmí ní tẹ̀sí àwọn ẹ̀rẹ́ àkùlà ọkùnrin náà ni. Yọ chain ọrẹ ojú ẹsẹ̀ àbáyẹ yọ ni wọ́n yọ chain yẹn ni. Yọ chain ọrẹ, wọ́n sì yọ. Nígbà pé tí ń bá bọ̀ ẹ̀kọ́ wá bá kò retí owó lọ́wọ́ ẹ̀, wọn ò ganu sí. Náà so a ní àbábòtò ló jẹun padà.
Sọ́mù tàtọ́wò.
Nígbà tó sọ ẹ̀ Ọlọ́run bá ní mójúkò láìpẹ́ àbábòtò bá ní kẹwọn. A ní síyáàmù tàtọ́wìtọ̀ jẹ́ nǹkan yá. Àwọn àwẹ̀ súnà kan ń bẹ tó jẹ́ yí pé sápáná tọkàfẹ́ gbà. Àwọn kan ń bẹ wọ́n so mọ́ nǹkan ni. Wọ́n so mọ́ nǹkan. Ẹ jẹ́ wọ́n á bẹ̀rẹ̀ sí káwọn. Láwọn nǹkan jẹ́ wípé ọ wà muqayyad. Ó wá ní àwọn àdájọ́ rẹ̀. Ẹni àwẹ̀ súnà, ọjẹ́ ìtí ń sọ mọ́ nǹkan o, ọjẹ́ ìtọ́ wà sàpọ́nà o, ó láwọn àdájọ́ ẹ̀. Àkọ́kọ́, Monday, Thursday nínú àwọn àwẹ̀ súnà ni. Ṣùgbọ́n èyí tó lágbára jù nínú méjèèjì níjọ́ Monday. Monday, Thursday àti mọ̀yàn ànábì máa ń gbà. Wọ́n sì bí léèrè pé kí lórí tó fi máa ń gbà. Rísì méjì lànàbì sọ. Ànábì ní zálíkà yaumani, tẹ́ rí ọjọ́ méjèèjì yẹn, tu'radu fihima al-a'malu ala rabbil alamin. Ọjọ́ méjèèjì yẹn ni wọ́n máa ń kó sẹ́ẹ̀rú wá fún Ọlọ́run. Gbogbo téèyàn bá ṣe láti jọ Thursday, láti Friday, wọ́n kò lọ Monday. Ẹ̀ẹ̀mejì láwọn mọ̀lẹ́kà máa ń sọ méjì fáìlì. Èyí tí wọ́n bá ṣe láti jọ Tuesday, wọ́n padà kó lọ níjọ́ Thursday. Ànábì ni mo wá nífẹ̀ẹ́ kó jẹ́ wípé nínú fáìlì mi tí wọ́n bá sọ méjì Monday, kí ààwẹ̀ ó wà ńbẹ̀. Ìyí tí wọ́n bá sọ méjì Thursday, pé iṣẹ́ olóore tí lágbájá sí ní, ó kírun, ó gbààwẹ̀, ó ṣe báyìí, ó ṣe báyìí, ààwẹ̀ wà ńbẹ̀. Mo nífẹ̀ẹ́ sí. Àwọn àfáà sì jẹ́ kó yé wa wípé Ànábì sọ fún sàbí kan pé alayka bis-sawm, ọdọwọ́ rẹ kó máa gbààwẹ̀, fa innahu la idla lahu, torí kò sí tẹ́ ẹ lè fi ju àwẹ̀ láyé nínú ìjọsìn. Pé nǹkan kan bẹ tó lágbára tẹ́ ẹ lè fi ju àwẹ̀ nínú ìjọsìn, kò sí. Kó wá jẹ́ ìjọsìn tó lágbára jù yọ́ wà nù sí olóore mi jọ Monday àtijọ́ Thursday. Ẹ wá wo oríire tí ṣé ó kọ̀mọ̀lúdé Àjàlá tí a sì tó ṣe níjọ́ Thursday tí ẹ jáde láyé, wọ́n gbàwẹ̀ súnà. Wọ́n wá ń múra wípé kí wọ́n bá wọn lọ dáná, wọ́n fẹ́lẹ́ àlówó ẹlọ́bá ara búrẹ́dì ẹ̀bá ní ẹyin, búrẹ́dì àtẹ̀yìn làwọn fẹ́ fi sínú. Ìsinú tó bọ̀ òun ní tó ṣẹlẹ̀ṣẹlẹ̀. Wọ́n sínú lálìkì àmọ́ ni. Ẹ̀yọ̀ pé iṣẹ́ ẹjọ́ náà wọ́n ti kó sínú àwọn tó wá kú lórí ìbádà. So jíjáde láyé wọn, wíwọ̀ oòrùn, pé oòrùn wọ̀ torí wọn ọ̀rẹ́ nu yẹn sí. Jíjáde ní wọn láyé ó parí mọ́ Thursday, má bẹ̀rẹ̀ Friday, torí tóòrùn bá ti wọ̀, Friday ti tó. Ànábì sì ní mùsùlùmí tó bá ilé kújọ Friday tó jẹ́ mùsùlùmí dáadáa, àpẹẹrẹ dáadáa pé èèyàn kúrú ni tọ́lọ̀ wọn kò síjú àánú wò. Rísí àkọ́kọ́ tánàbí sọ nù. Ànábì tó wá sọ rísí wípé ṣé wá rí jọ Monday, ó ṣe déédéé ẹjọ́ tí a bí mi. Ìyẹn làwọn mórídì wa mú pé ànábì gan máa ń gbàwẹ̀ níjọ́ wọn bí. Ó ti gbàgbé nǹkan sọ pé wọ́n kó sẹ́ lọ sí sẹ́mọ̀. Ó wá níjọ́ tó wá ṣe déédéé ọjọ́ tí a bí òun.
Ẹ̀wá ní èèyàn náà ní celebrate ọjọ́ ìbí náà. Ó dá sáwọn bàbá yín, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe yìí, ẹ sọjọ́ tí ẹnìkan ló ń gba bàbá bàtà ní ẹ̀pìlẹ̀ ẹ̀sìn, ẹ ti ẹ̀fọ̀rọ̀ ànábì lẹ̀. Níjọ́ òní ṣé Ádámù sọjọ́ ìbí tí a fi jáde láyé? Níjọ́ òní bàbá ti sọjọ́ ìbí tí a fi jáde láyé? Níjọ́ òní bàbá Amadu sọjọ́ ìbí tí a fi jáde láyé? Níjọ́ òní bàbá Lámúníbí sọjọ́ ìbí? Níjọ́ òní bàbá Lágbàjì sọjọ́ ìbí? Ìkọ́sí àwọn òyìnbó tó wá ti wá di ọ̀ràn sáwọn àáfàá sàmánì lọ́rùn. Bàbá wà sí àgbáyé, Ṣéwù Abdulrahim Abata, wọ́n ní ọ̀dẹ̀ olóhun ṣe báyìí jẹ́ sọ́nà olóhun ṣe báyìí ọ̀dẹ̀ wọ́n bùnà aṣírí bọ́mọ kí wọ́n ṣe ń kánú. Kí ni ìdùnnú ẹ̀ tó ń ṣe? Ṣé bí bàbá Abdulrahim Abata inú àwọn tá a sáà tó jọ láyé ni tí wọ́n jẹ́ ọmọ tó fáwọn àgbàlagbà. Àwọn àfáà gẹ́gẹ́ ó pè sórí status wọn, happy birthday and plus one today. Wọ́n ti ń gé kéèkì, wọ́n pèsè àwọn òkè kéèkì. Ẹ béèrè pé ṣé báwọn bàbá àtàná ṣe ṣe nù? Gbogbo tó dàrú nù tẹ́ ẹ̀ fi ní yìmá ní táwọn ẹni ayé ń ṣe títọ́ di nǹkan kan náà. Tẹ́bálẹ́ àná tí sọjọ́ bí ara rẹ̀ pẹ̀lú jọ pẹ̀lú àwẹ̀, sáwẹ̀ ni wọ́n ń gbà jọ tí ẹ bí ọ. Ṣé dákun ẹ bá fẹ́ ṣènáwó, sí àwẹ̀ ní máa fi ń ṣènáwó? Àwọn èèyàn ń ṣe mọ́lúdì, kódà ẹnìkan tó ń ṣe lọ́lọ́nìí tó wà lórí social media báyìí tí ń ṣe lọ́lọ́nìí. Ṣé ó làbíbù lágbàjì? Wọ́n ń ṣe lọ́lọ́nìí báyìí. So òní mọ́ bá nàbí, sínú oṣù rọ́jàbù wọn bá nàbí? Ṣé fi ànàbí náà ni? Sọ́ni jẹ́ Monday, sínú oṣù rọ́jàbù, sínú ọ̀bí ilẹ̀ wà láwà. So ìyẹn bá bákan náà nínú àwọn àwẹ̀ súnà, òun náà ni àwẹ̀ Ṣàbán. Àbí ẹ má ti jẹ lọ bí Ṣàbán. Nínú àwọn àwẹ̀ súnà, òun ni àyámùl bid, 13, 14, 15, gbogbo every month. On the 13 oṣù ojú ọ̀run, kìí ṣe January o, kìí ṣe February o, 13, 14, 15. Nígbà ọ̀jẹ̀ wípé téèyàn bá ṣiṣẹ́ dáadáa kan, láàdá 10 ní ọgbà. Tó bá ṣe méjì, láàdá di mélòó? Ó di 20. Tó bá ṣe mẹ́ta, láàdá di 30. Islam wá ní ẹ máa gbàwẹ̀ ní 13, 14, 15. Ó ṣe lẹ́tọ̀ fún àkìí sọ̀rọ̀ yẹn o, tàtọ́ wò náfìlà. Tẹ́ ẹ bá ti gba 13, 14, 15, wọ́n lè kọ́ ládàá pé ẹ gbà lórí oṣù kan lẹ̀ fún yín 30 days. Torí 13 tẹ́ gbà, wọ́n ti kọ́ ládàá 10. 14 tẹ́ gbà, ó di ládàá 20. Ẹgbẹ́ ládàá 15, èèyàn wà á lòsẹ̀ ní ayé rẹ̀, wọ́n kọ́ lẹ̀ fún gbogbo ojú ayé rẹ̀ ní fi gbáwẹ̀. Ànábì sọ fún Abu Hurairah bá wọn. À ń pè ẹnìkan ní Abdullahi ibn Amr ibn al-As. Abdullahi ibn al-Amr ibn al-As. Kana sawwaman, àwẹ̀ rẹ̀ pọ̀ débi pé ó lè gba àwẹ̀ kú. Bàbá rẹ̀ wá sọ fún Ànábì pé Abdullahi ibn Amr ibn al-As ọmọ àwọn yìí, àwẹ̀ rẹ̀ ti pọ̀ jù ó. Ó ní gbogbo ọ̀sán àwọn òun ò ní fi jẹun mọ́ láyé òun. Gbogbo òru òun òun ó máa fi dúró ni. Ànábì wá ní à Abdullahi ibn Amr, má ṣe bá wọn. Máa gba àwẹ̀ mẹ́ta nínú oṣù 13, 14, 15. Ọlọ́run bí mo lágbára jù bá ń lọ. Agbára ń bẹ lára mi. Ànábì ní ọ̀dà náà. Máa gba àwẹ̀ Ànábì Dawud. Máa gbàjọ́ kan. One day, one rest. Tó wá gbàwẹ̀ lónìí, sinmi lọ́la. Tó gbà lọ́túnla, sinmi ńjọ́ mẹ́rin. Ó lànà bí mo tún lágbára jù bá ń lọ. Ànábì ní rárá, ìyẹn ò ní last. Kò sí inú ẹ̀sìn ká máa fi kojú ayé gbàwẹ̀. Abdullahi ibn Amr wá síbẹ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn, nígbà tí agbára wa lẹ, tọ́jú orí dàgbà, Ó wá ní, ọmọ dùn mí o, kí n ti wá tẹ̀lé ìmọ̀ràn ànábì. Nǹkan yóò wá ṣeéṣe fún mọ́. Inú ẹ̀sìn sì ni nínú Islam, ìdí èèyàn ọmọ gbalada gbére lọ lórí, ó ní nǹkan tó o bá ń ṣe tí continuity wà ń bẹ̀, tọ̀rọ̀ ń bá lọ tí continuity wà ń bẹ̀, kódà bí nǹkan yẹn kéré, níjọ́ tó o bá lágbára àti ṣe mọ́, ládọ́ ọmọ lọ. Níjọ́ tó o bá lágbára àti ṣe mọ́, ládọ́ ọmọ lọ. So Abdullah ibn Amr ibn As, ọgbọ́n tó wá dá sí ni pé yóò wá gba ààwẹ̀ fún 15 days tí ó tẹ̀léra wọn. Yóò wá fi 15 days yòókù yóò fi sínú. Kò sí ní one day one rest mọ́ nígbà tí kò ságbára. Ó fi ẹ̀pẹ̀ náà àwẹ̀ súnà, òun náà ni kágbàjọ́ kan káfíjọ́ kan lẹ̀. Mọ̀ ń bọ̀ bí àwọn ìdájọ́ tí mò ń lọ o. Kágbàjọ́ kan káfíjọ́ kan lẹ̀. Ṣe bẹ́ẹ̀ yóò fi ń gbọ́ báyìí? Sẹ́yìn òbí ń gbọ́? Níta fi sọ pé ẹ̀gbọ́n ẹ ti gbọ́. Ẹ̀dá lé. Inú àwẹ̀ súnà tí a ti gbọ́ báyìí, òun ni kágbàjọ́ kan káfíjọ́ kan lẹ̀. Nínú àwọn àwẹ̀ súnà, òun ni ká gba sítù shawal, àwẹ̀ mẹ́fà tá a máa ń gbà lẹ́yìn Ramadan, àwẹ̀ mẹ́fà tá a máa ń gbà lẹ́yìn Ramadan. Àwọn àfáà wá béèrè ìdájọ́ pé ẹni tó bá jẹ Ramadan, tó bá jẹ àwẹ̀ Ramadan tí ò tí ì san gbèsè yẹn, bóyá ọjọ́ 2, ọjọ́ 3, àbẹ́yìn obìnrin tó jẹ́ wípé ẹ tí ì san gbèsè àwẹ̀, ṣé gbèsè yẹn lẹ́ẹ̀kọ́kọ́ san àbí sítù ṣàwàl lákọ̀ọ́kọ́ gbà? Àwọn àfáà wọ́n jẹ́ kó yá pé apá kan àfáà lọ síbi pé ìntánẹ̀bì sọ ni pé man sọ́ọ́mọ̀ Ramadan, ẹ ń bá gbààwẹ̀ Ramadan, àwẹ̀ téèyàn ọ̀dẹ̀ tí kọ̀m̀plìtì ò tí ìgbà pé ọ̀gbà Ramadan pé ọjọ́ 3 ń bẹ̀, ẹ bá gba Ramadan rẹ̀ pé lọ́wọ́ á ní tó wá fi mẹ́fà tẹ̀lé, wọ́n ní ká kọ́kọ́ san gbèsè lọ dáa ju kó jẹ́ pé ká kọ́ lọ máa gba sítù ṣàwálì lọ, torí náfìlà ní sítù ṣàwálì, ọ̀ranyàn ní Ramadan. Ó wà náà àwọn àwẹ̀ tàtàwà. Bákan náà, nínú àwẹ̀ tàtàwà, ó ní àwẹ̀ ṣáàrù láìlì Muharram, oṣù ojú ọ̀run, oṣù àkọ́kọ́. Ànábì ní afdalu siyam, àwẹ̀ tó dáa jù lẹ́yìn Ramadan, òun náà ni àwẹ̀ tá a bá gbà nínú oṣù Muharram. Àwọn àfáà wa ní, ṣé oṣù Muharram yẹn àwẹ̀ ẹbẹ̀ ṣé ń lọ dáa jù ní àbí àwẹ̀ inú oṣù tá a fẹ́ bọ́ sí ìta mọ̀ sí Ṣàbán? Arabi tá ń lọ rèé. Apá kan àfáà ní oṣù Muharram, àwẹ̀ inú rẹ̀ ó dáa ju àwẹ̀ inú Ṣàbán lọ. Sẹ́wọ̀n pọ́nì ní Rọ́jàbù 28, àbí sọ́ni 29, òní náà 29 January. Ó ṣeé ṣe tí a bá rọ́ṣù lónìí ká bẹ̀rẹ̀ Ṣàbán látọ̀la. Ó yẹ báyìí, tí wọn bá rọ́ṣù kí Rọ́jàbù pé 30, ká bẹ̀rẹ̀ Ṣàbán ní ọ̀túnla. Òní inú súnmọ́ kí January àti Rọ́jàb kí wọ́n pínyà. Tí àkànjọ ń bẹ̀rẹ̀ bọ̀ ní tẹ́lẹ̀? January 1, Rọ́jàb 1, January 2, Rọ́jàb 2, January 20, Rọ́jàb 20. Ó ṣeé ṣe kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ látòní. Toróṣù tiwa ó lè jáde lálẹ́ January sì ń ṣe kó máa lọ bẹ́ẹ̀. Òun ó pé 30, yóò tún pé 31 gẹ́. Àbí?
Tí wọn bá pínyà lónìí, wọn ó pínyà lọ́la. Ṣé oṣù àwẹ̀nù Ṣàbán tá a fẹ́ kó sí, ṣé ní ọlágbára jùlọ ní àbí àwẹ̀nù Muharram? Apá kan àfáà lọ síbi pé àwẹ̀ inú oṣù Muharram, oṣù Ṣàbán ó lágbára ju Muharram lọ. Wọ́n ní kílẹ̀ rí yín? Wọ́n ní oṣù Muharram, ààrí ẹ̀rí kankan pé ànàbì pọ̀ ní àwẹ̀ nínú rẹ̀ tó tónú Ṣàbán tá a fẹ́ kó sí. Kódà arírì wáyà kan, arẹ́gbàwọ́ ọ̀rọ̀ kan yí pé ànàbì máa ń gba odidi Ṣàbánù tán. Sáà ń gbọ́ mi yé báyìí? A rí ẹgbàwọ́ ọ̀rọ̀ kan tó sọ pé ànàbì ń gba odidi Ṣàbánù tán, a sì rí ẹgbàwọ́ ọ̀rọ̀ kankan pé ànàbì ń gba Muharramu tán. Ẹja fèlè yàn lẹ̀. Ṣùgbọ́n àwọn àfáà jẹ́ kó yá pé ààwẹ̀ inú Muharram, àwọn ọjọ́ méjì kan ń bẹ tó lágbára ń bẹ ju àwọn yòókù lọ. Òun náà lọ́jọ́ Tásúà àti Àṣúrà, on the 9, on the 10. On the 10 yẹn gẹ́gẹ́ ó níyọ ọbẹ̀. Ànábì náà máa ń gbà. Àwọn mùsùlùmí sọ pé àwọn Yahudi náà máa ń gbà àwẹ̀ yìí, wọ́n láwọn fi ń dúpẹ́ pé tó lọ ńlá ànábì Mùsá. Ànábì wa ní èmi ni mo lẹ́tọ̀ọ́ sí Mùsá jù wọ́n lọ, ṣùgbọ́n tó bá dọdún sí ń bọ̀, tó lọ ń bá ní kẹ́mi ìní ọ̀sẹ̀ kù, ń gba on the 9 kí n lè bá fi yàtọ̀ sí wọn. Ẹ wo bí Islam ṣe fẹ́ ká yàtọ̀ sí wọn gédégbé. Ẹ wo báwọn èèyàn ṣe ń pèpè sí pé ẹ jẹ́ ká jọ wọ́n lónìí, kẹ ẹ jẹ́ ká jọ sí papọ̀. Ànábì ń wá ogun kẹta àfi tí Islam ò fi ní jọ kankan míì. Àwọn àfáà tòní ẹ jẹ́ àdàpọ̀, wọ́n dàpọ̀ dàpọ̀, òní àfi ganu lẹ̀ báyìí, wọ́n ganu sí i. Ànábì ní tó wà lọ́dún tí ń bọ̀, ń yapa tiwọn, on the 10 lájọ́ ń gbà á níjọ máa rí bákan náà, èmi ọgbà 9, ṣùgbọ́n ọdún tí ń bọ̀ yẹn ọ̀bá nàbí láyé. Làbí sọ pé ààwẹ̀ on the 10, 9. Sẹ́rí ní wàyẹ̀ tó gbé wá pé kásúgbà lẹ́gùn ma àdíìsì yẹn ọ̀fẹsẹ̀ múlẹ̀, má gbàgbàkúgbà o.
Ṣe káàtì fún wọn.
Àdíìsì yẹn ọ̀fẹsẹ̀ múlẹ̀ o. Bàbá gbà táàbà ṣèjọsìn kọjá pé àdíìsì tó fẹsẹ̀ múlẹ̀, táàbà sunkún àdíìsì tó fẹsẹ̀ múlẹ̀ ni ó gbomi dé lójú wa, kìí sàdíìsì dọ̀yìí àbí mòdù ìyẹn bá ìyìn tí ìfẹ́ bọ́ síbi ti Ṣàbán, torí pé àwọn ọ̀rọ̀ kan wà ń bẹ̀. Á wà bọ́ síbi ọ̀rọ̀ nínú àwọn àwẹ̀ súnà làwẹ̀ ẹjọ́ àràfà wà. Tí ẹ rí ijọ́ àràfà yẹn, tẹ́ ẹ bá lọ ná àwọn tíra fíkíù lọ́pọ̀lọpọ̀ ọgbà, wọ́n èyí kọ́ pé sọ́ọ̀mù yẹ́ọ́mì àrọ́fà, wọ́n kọ́ pé sọ́ọ̀mù yẹ́ọ́mì táásì míndìlì hijja, àwẹ̀ on the 9 nínú oṣù kejìlá, oṣù ojú ọ̀run, torí pé ààwẹ̀ yẹn ti wà kí léyá ó tó dé, àkí ájì ò tó dé. Tí a rí tẹ́ ẹ bá ti lọ gbọ́dàjọ́ ń yé irú ń ta jókòó sí lọ́jà àbá níbi ọdún bíi 13 kan 14 kan sẹ́yìn, irú ìjókòó yẹn ọ̀bà ti ṣẹlẹ̀. Táwọn afáwọn bára wọn jiyàn, àwọn Haúsá wọ́n róṣù oṣù iléyá, àwọn rí ká sọ pé Haúsá rí tiẹ̀ lónìí, Saudi wọ́n rí tiwọn jọ́ kejì, oṣù ìlú kálukú kálukú ó sì tẹ̀lé. Àwọn àfáwọn wa ń yarí bì wípé ọjẹ kọ̀yẹ káwúsó lè declare ọjọ́ on the 9, on the 10 ní táwùsá ń kà tí ó jẹjọ́ léyá, ó ní on the 9 tí Saudi ń kà táwọn èèyàn wà láràfà. Tí a ti níbi tí wàhálà tẹ̀lẹ̀, oṣù táwọn Haúsá rí tọ́jáde lọ́dọ̀ tiwọn, ìjọ kejì Saudi tó rí oṣù, àwọn bẹ̀rẹ̀ on the 1 tí àwọn ń ka kí n máa sọ pé ìfẹ́ mọ́ dápa Haúsá, àwọn ń ka on the 2 Nàìjíríà, Saudi ń ka on the kíní ẹ̀dá on the 1. Ìjọ tó wá jẹ́ on the 10 tí í ṣe léyá lọ́dọ̀ tiwa ní Nàìjíríà, ìjọ yẹn níjọ́ Àràfá. Haúsá wá declare pé àwa ń lọ sọdún ní on the 10, Àpẹẹrẹ léyà làwọn àfáà bá bọ́ta ní bá sọ pé ìranù ní à ṣe. Àwọn àfáà wa nù súnà náà ni o. Ọ̀rọ̀ yẹn wá di fanfa ọjà bámbì láti wá yanjú ẹ̀. Tí kálukú kẹrù, tí kálukú kẹrì bọ́ta, tí kálukú kó ẹ̀rì bọ́ta. Ṣe é rí ìtara ló mú àwọn àfáà wa? Hadithi tó gbọ́rọ̀ àwẹ̀ wá iná gbọ́rọ̀ léyá wá. Bá a ṣe gbà àwẹ̀ láàṣẹ ṣe léyá, láàṣẹ ló gbogbo oṣù yòókù. Kílẹ̀ rí pé òní táǹkà 29 ní Saudi ń kà, ṣe ní àǹkà Amẹ́ríkà, kìí ṣe dandan kó sùn wọ papọ̀. Bóòrùn bá lọ́dọ̀ Saudi lè mọ́ ti wọ̀n bí kọ̀ọ̀kan wá. Ìlú rẹ̀ ní Islam ní olùdájọ́ rẹ̀. Àwọn àfọwọ́ ní ọ̀dà náà tẹ́ bá ń sọ bá àwọn ẹjọ́ àràfà ńkọ́, sáwọn Haúsá ní mísẹ̀ Nàìjíríà. Ẹ máa gbọ́, àwọn ẹjọ́ àràfà, àwọn èèyàn gbà péjọ yẹn ló ní àwẹ̀ yẹn rárá. On the 9 ló ní àwẹ̀, kì í sàràfà. Ṣùgbọ́n gbà àlùbáríkà àràfà dé, ó borí orúkọ on the 9 làwọn èèyàn fi ń pè ní intẹ́ẹ̀fìmọ̀. Kò ní ìdí wàhálà, ẹ̀rí ní máa ń clear ọ̀rọ̀. Ájì mélòó lánàbí ṣe láyé rẹ̀? Mélòó? Ẹyọ kan lànàbí ṣe o. Ájì kan tánàbí ṣe. Ànàbí wa sọ yí pé ọyá o, ẹ wá o bẹ́ẹ̀ sáájì yìí o lọ́dún yìí o. Ọwọ́ akáwò yẹn sí ájì níjọ́ àràfà. Nígbà tí ẹ tó ń lo tẹ́ǹtì, tẹ́ ń lo èsì, èèyàn ọmọ mọ̀ pé ìgbóná wà. Ká tó wá sọ páyé tí ò sí tẹ́ǹtì tó ẹ pé bí ìmọ̀rìwọ̀ ọ̀pẹ báyìí ni wọ́n lò. Àwọn sàbí wá gbàwẹ̀ ìjọ náà gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń gbà bọ̀ pé on the 9 ẹ̀ tí gẹ́tì pọ́ǹtì tó wá jẹ́ pé àwẹ̀ yẹn ò sí tẹ́lẹ̀, wọn ò ní gbàǹjọ́ náà. Kálukú wá wò pé pẹ̀lú adúrú sẹ́tà ń ṣe lónìí, ṣé á tó gbàwẹ̀ on the 9? Bí ẹ ṣe yá wá bá nàbí nígbà tó ń gbẹ ìdé ànàbí bó ní òní báyìí on the 9, ojú ti fẹ́ máa rí star, ṣé á tó gbàwẹ̀ on the 9 tá a máa ń gbà? Ànàbí ọ̀dáhùn sallallahu alaihi wasallam. Ànàbí ò fi ọ̀rọ̀ ẹnu dá wọn lóhùn, action ànàbí fi dá wọn lóhùn. Ànàbí kẹ́nìkẹ́nì kọ́ bó ń gbé wàrà ni bó ṣe gbénu ọkàn mú ń ṣe ju wọn ni. Ah, Ọlọ́run ṣeun, àti ọ̀sá àwẹ̀ ló jẹ́ pé àwẹ̀ ẹjọ́ the 9 kọ̀ọ̀kan lálàájì ẹni tó wà nílé lọ́kàn toríjọ wàhálà níjọ́ ìtàfì mọ̀ pé kì í ṣe pé àwẹ̀ yẹ àwẹ̀ àràfá ni. Ìròpẹ́ get analysis mi, but wọ́n ti ìjọ náà ti àlùbáríkà ọkọ̀ ti bò mọ́lẹ̀. So Haúsá ti gba àwẹ̀ tí wọ́n lọ́ndì náà torí sùlùtọ́ọ̀nù tó wà ń bẹ̀ ọdún tí ẹ ti fi jẹ sùlùtọ́ọ̀nù tó kọ́ kéde kódà lórí ọ̀rọ̀ orí ọ̀rọ̀ wọ́n dìkẹ́ àjọ léyà mọ́ kà fúnra mi báyìí nínú newspaper tó sọ wípé kí ni gbogbo àwọn èèyàn ń bú àwọn sí. Ó ní gbogbo ẹni tó bá sọ wípé kò rí bẹ́ẹ̀, ó ní kí èso ló lọ dá declare òun ní àwùjọ àwọn àáfàá, àwọn ni wọ́n ń dájọ́ ẹ̀sìn, wọ́n fọ̀rọ̀ sóun lẹ́nu ni. Táwọn bá sì láwọn àáfàá, àwọn àáfàá tí wọ́n ṣe àáfàá ganu sí o, àwọn tí ẹ ń dìdò tí ẹ ń wẹ́dọ̀ omi mọ̀já tí wọ́n ráyò dé gálàbí. Àwọn àáfàá tó yanjú tán òǹkọ ẹ́ńjìn yẹn bátìrì ni, bóyá kò sí nọ́mbẹ̀. So àwọn àáfàá tó yanjú tán tí ẹ yanrantí. So ààwẹ̀ yẹn, ààwẹ̀ John the 9 ni nínú súnà ló wà. Síyámù yaomi tásí mindili hijja, òun ni wọ́n kọ lórí tíà on the 9 nínú oṣù kejìlá. Wọ́n wá lè open bracket báyìí, wọ́n á ní yaumu arọ̀fà, wọ́n ṣe open bracket. Ló yẹ pé tá a bá ń kọ́ máa ń ké ọyẹ, a máa ń yànnà náà rẹ̀ fún torí ìjọ tí mọ́sálà yẹn ọba ṣẹlẹ̀. Àdísì ti wá pé súnmú lìrù yàtìhì wà áfìrú lìrù yàtì wá ń sùkú làá. Ànábì ní ẹ máa gbààwẹ̀ tẹ́ ẹ bá róṣù, ẹ máa túnu tẹ́ ẹ bá róṣù, wá ń sùkú làá, ẹ máa pẹran léyà tẹ́ ẹ bá ti róṣù. Kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Saudi. Iléyà àti Saudi kò papọ̀. Ẹni tó bá lọ ájì lọ gbọ́dọ̀ ló déètì wọn lọ. Ìdájọ́ tó bá ń ṣe nílùú ibi tó bá wà ló lò kọ̀ọ̀kan wá lára Nàìjíríà.
Àwa lè bi àwọn Haúsá pé lóòótọ́ lẹ rósù, ṣùgbọ́n ẹ dákun kó lè bá a papọ̀. Nígbà jẹ́ pé jọ léyá ọdún ni, ìjọ kejì léyá ọdún ni, ìjọ kẹta léyá ọdún ni, ẹjẹ́ ayé síjọ́ kejì ká lọ kí yídì kẹ́ẹ̀kan bá wa lo mọ́sí àlàyé bẹ́ẹ̀ tó jẹ́ pé tá a bá kí yídì ìjọ kejì náà a rí kí á bẹ̀ wọ́n ni nítorí wádà, ṣùgbọ́n kẹ́ ẹ ní wọ́n ṣe mistake, ẹ̀yin lẹ ẹ̀gbẹ́sìn yìí o, kò clear. Kágbáwẹ̀ yaumu ẹ̀já pè ní general name yaumu arọfà, ànábì ní yọ pẹ̀sẹ̀ ọdún kan lọ. Tí ẹ wá rí muskila kan wá wà kí n tó bọ́ síbi ọ̀rọ̀ Shaban, àwọn àwẹ̀ tá a dárúkọ yìí bí àwẹ̀ àràfà, àwẹ̀ Muharram, àwọn ọjọ́ kẹmbẹ tí Ìsìláàmù ní a máa gbààwẹ̀, tí Ìsìláàmù ní a máa gbààwẹ̀. Nínú àwọn ọjọ́ yìí, ọjọ́ Jímọ̀ wà ń bẹ, ọjọ́ Sátidé wà ń bẹ, a lè rí ọjọ́ Sunday rùn mọ́. Àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, bó tiẹ̀ jẹ́ pàdísì tó gbé ti Sunday wá kò ṣètò, ṣùgbọ́n ẹjẹ́ àrùn mọ́. Ká gbà pé ìjọ mẹ́ta yìí, àwọn ọjọ́ tí Ìsìláàmù kọ̀ fún amínà ayyam alimanihiyi aniha anisọ́ọ̀, pé a gbọ́dọ̀ gba àwẹ̀ níjọ́ Jímọ̀, a gbọ́dọ̀ gba àwẹ̀ níjọ́ Sátọ̀dé, a sì gbọ́dọ̀ gba àwẹ̀ níjọ́ Sunday. Sí mímọ́ gbààwẹ̀ yẹn ká dá ọjọ́ yẹn sọ ẹ̀rí wá níbi tíjọ́ Jímọ̀. Ànábì ní ẹ má mújọ́ Jímọ̀ níjọ́ tẹ́ fi máa gbààwẹ̀, àfi kẹ́ ẹ gbàjọ́ kan síwájú rẹ̀ tàbí ìjọ́ kan lẹ́yìn rẹ̀. Ìyàwó ànábì, ànábì wọlé tì, ọba níbo ni, ọba ní òun láwẹ̀. Ànábì bá ní à níjọ́ Jímọ̀ lọ́lọ́ láwẹ̀. Asúntì ams, sọ gbàwẹ̀ lánàá? Onílà. Àtẹ̀sùnmínà gọ́dà, sọ gbàwẹ̀ lọ́la? Onílà. Ànábì ní lọ jáwẹ̀ rẹ̀. Obìnrin pẹ́ tí ó bá gbàwẹ̀ níjọ́ Friday, tó bá ti lè gba Thursday, ó lè gba Friday. Tó bá sì lè gba Friday, ó gbọ́dọ̀ mọ̀ fún wọn gba Saturday. Wọ́n wá ní títọ́ ṣe tìjọ́ Friday ti clear, mọ̀ ń bọ̀ ń bẹ̀, wọ́n fẹ́ súnmọ́jú Àràfá ni o. Bó wá ní tíjọ́ Sátidé, ànábì ní látẹ̀súmú yawma sabt, ẹ gbọ́dọ̀ gbààwẹ̀ ńjọ́ Sátọ̀dé àyàfi ètò bá dọ́nà èèyàn bíi Ramadan. Ẹ má lọ sí gbọ́ yẹ pé wọ́n ti láàgbọ́dọ̀ gbààwẹ̀ ńjọ́ Sátidé, ọba lọ ń já Ramadan Sátidé Sátidé. Illa fima fturida alaykum, ànábì ní àyàfi tí a bá ṣe lọ́rọ̀ èèyàn lé yín lórí. Ànábì ní kódà níbi tíjọ́ Sátidé lágbára dé, tẹ́ ẹ̀ bá rí ń tẹ́ jẹ níjọ́ Sátọ̀dé, kàkà tẹ́ ẹ̀ fi yí máa wẹ̀, bó ṣe kẹ́ ẹ kan orin jẹ kẹ́ ẹ máa jẹ igi lásán, kí nǹkan sàbọ̀ sẹ́nu, kàkà tó bá fi gbàwẹ̀ níjọ́ Sátidé. Hadithi ọwà ńlẹ̀. Tíjọ́ Àràfà bá lọ bọ́jọ́ Sátidé ńkọ́, ibi tí mò ń lọ́nu. Ìjọ Àràfà ọbọ̀ ọjọ́ Sátidé làwọn kan ọba bọ́ta pé àwẹ̀ ẹjọ́ ọ̀ǹdínà oṣù kejìlá o àní gbà o, torí pé ànábì tí láà gbọ́dọ̀ gbà àwẹ̀ níjọ́ Sátọ̀dé, àyàfi tó bá jẹ́ ọ̀ranyàn. Àwẹ̀ Àràfà sì ní kìí ṣe ọ̀ranyàn. Ṣé àwọn kan ṣẹlẹ̀ bí ọdún mélòó kan sẹ́yìn ni wàhálà bá dé, kódà ẹlòmíì fẹ́ lè máa kàfàrà ara wọn torí ẹ̀ kọ́sọ̀yàn di kèfèrí. Ṣe rí iṣu yẹn, ọ̀rọ̀ táwọn àfáà sọ lórí ẹ̀nì àdíìsì tí mo mú wá pé mọ́gbà ọ̀njọ́ Sátidé òun, ọ̀rọ̀ tí ń bẹ lórí ẹ̀ tó mẹ́rin. A rí inú apá kan àwọn àfáà tí wọ́n ní àdíìsì yẹn o, dọ̀yìfù ni. Àwọn kan ní mọ̀nsúhù ni, wọ́n ti parẹ́. Kálukú sàsọ tiẹ̀, ṣùgbọ́n àdíìsì yẹn kìí ṣe mọ̀nsúhù, wọn ò parẹ́, wọn ò parẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn àfáà sọ torí ibi tá à ń lọ jìnnà ó ní pé kéèyàn ò dájọ́ Sátidé nìkan yọ fáwẹ̀, èèwọ̀ ni. Ṣùgbọ́n tíjọ́ Sátidé bá lọ forí sọ ààwẹ̀ tó jẹ́ pé tàtọ́ wù ń muqayyadun, Tàtàwà àwọn sẹ́yìn pé ọ̀rọ̀ àwẹ̀ tàtàwà tá a ní kìí ṣe sápẹ́ná tó nídìí, tó bá lọ sorí sọ àwẹ̀ súnà tó nídìí tí èka ìjẹ́ pé mo kàn fẹ́ gbáwẹ̀ kan fọ́lọ́, tó bá forí sọ àgbàwẹ̀ bí ìjọ wo, bí ìjọ Àràfà. Àwọn àfáà ní tẹ́ẹ̀fì mọ̀, ẹ mọ̀ wulẹ̀ jẹ́ á lọ jìnnà ká má ti sọ̀rọ̀. Kódà Imam Abu Dawud, àwọn ní àdísì yẹn mọ̀nsókù nínú àwọn àfáà ládìsì, wọ́n ní mọ̀nsókù ní àwọn kan sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ká gbà pé sádìsì lálàáfíà, ìfẹ́ lọ́bẹ̀ ẹ̀kọ́ kíláàsì ni ìdájọ́ àdísì yẹn ń bẹ ńlẹ̀ lọ́tọ̀ o, ṣùgbọ́n ká tiẹ̀ gbàpọ̀ lálàáfíà. Wọ́n ní ànábì sọ wípé Abdullahi ibn Amr, ànábì ní kó máa gbà àwẹ̀ ọjọ́ kan, kó máa fijọ́ kan sinmi, kó máa gbàjọ́ kan, kó máa fijọ́ kan sinmi. Wọ́n nínú ọjọ́ tí ó fi sinmi, ó lè bá ọjọ́ Jímọ̀ tí Sátidé ó wà jẹ́jọ́ ààwẹ̀. Ànábì ó wá sọ fún pé tó bá ń gbàjọ́ kan tó ń fijọ́ kan sinmi o, tó bá lọ bọ́ ọjọ́ Sátidé o, yọ tọ́lá àwẹ̀ rẹ̀ tàtọ́ wù ń mú kọ́ yádùn ni, tàtàwà àti àti dè ní nínú àwọn àwẹ̀ súnà ni. Tó bá jẹ́ pé Sátidé kò ní bọ́ bẹ́ẹ̀, ń rò pé mo rí kíní ẹgbẹ́ kalẹ̀. Ànábì ó yọlẹ̀ pé tó bá ń gbàjọ́ kan tó fijọ́ kan sinmi, àmọ́ tí dọ́gba ẹni Sátọ̀dé o, tó bá jẹ́ pé ká mọ́gbàwẹ̀ Sátidé rárá tí ó bá ní ní ọ̀nà wo lálẹ́ gbàgbà àwẹ̀ ní, ànábì ó ṣàlàyé rẹ̀. Yọ Sátidé lẹ̀ ni ó sọ fún un. Tó bá sọ ni kò bá clear. Ó fi hàn pé má lùsì ládá lẹ́ni ìjọ tí ààwẹ̀ Àràfá, ààwẹ̀ on the 9 àbọ̀ on the 10 àbí ààwẹ̀ 13, 14 kan tó bá lọ bọ́ síjọ́ Sátọ̀dé, má lùsì ládá rẹ̀ wípé wọ́n láà gbọ́dọ̀ gba ààwẹ̀. Àlàyé rẹ̀ ló ti gbọ́ wọn o. Ó clear bí ó clear? Káwá bọ́ sínú Ṣàbán tá a wà yìí. Wọ́n ní ànábì máa ń gbàwẹ̀ nínú Ṣàbán yìí. Àdíìsì kẹgbẹ́ wá pé ànábì máa ń gba Ṣàbán kúláhù, gbogbo ẹ̀ pátá. Nínú ẹgbà wá míì sì ni wọ́n ní ànábì è gba odidi oṣù kan lẹ́yìn Ramadan. Ṣé tá bá lọ gba gbogbo Ṣàbán, ṣé kò ti forí gbára wọn? Kò forí gbára wọn. Ara àwọn irú nǹkan bá ní máa ń dá wàhálà alẹ́ lọ́dọ̀ àwọn àfáàlẹ̀ yóò bá ń bì tí wọn ọ̀tọ̀ náà dárìn tí wọ́n máa ní ẹwò súnà náà ní takora wọn. Nínú èdè Lárúbáwá, nínú èdè Lárúbáwá, kúlù kèétúmọ̀ gbogbo nǹkan lọ́pọ̀lọpọ̀ gbàgbà mi. Tí nǹkan bá ti pọ̀, Lárúbáwá náà máa ń lo kúlù fún. So ti yé báyìí, gbogbo ọlọ́pàá Nàìjíríà ní ọ̀gbádùn sómì pé gbogbo ní ọ̀gbádùn ọ̀rọ̀ àwọn ẹni rénú wọn. Ara tí Islam fún wa pàánù pé ẹ má máa ṣe tààmì mú pé ọlọ́pàá Nàìjíríà ò tí ẹ̀, wàláhì, àwọn ọlọ́pàá nǹkan bẹ̀ tó ọba díìlì pẹ̀lú ẹnu rẹ̀ ó sì máa dùn pé ó díìlì pẹ̀lú èèyàn. Ọwọ́ alẹ́ máa jẹ́ ọ̀kan nu 10, kódà nu 40, kódà nígbà mi ò lè jẹ́ nu 100. Ìtẹ́ fi mọ̀ pé kúlù gbogbo èyí tú sí gbogbo nígbà míì, a máa tú sọ́pọ̀lọpọ̀. Wọ́n ní ànábì sallallahu alaihi wasallam tó bá fẹ́ ṣe nǹkan rẹ̀, ọ̀tún ọ̀tún ní máa ń ṣe, ní máa ń bẹ̀rẹ̀ nǹkan rẹ̀. Ìyàwó Aisha ní yùjíbù tàyámùnà fi tànà ulihi, tánà bá fẹ́ yarun, ọ̀tún ní máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀. Wàtàrọ̀ júlìhì, tó bá fẹ́ wọ̀wàtà yọ bẹ̀rẹ̀ pọ̀lọ́tọ̀. Wàtàrọ̀ júlìhì, tó bá fẹ́ yarun. Wàfi ṣáàníhì, tó bá fẹ́ mọ́ra. Wàtúhúrìhì, tó bá fẹ́ sèmọ́ra. Wàfi ṣáàníhì kúlìhì, àti bí gbogbo òṣìṣẹ́ ànàbí pátápátá ọ̀tún ọ̀tún ni. Ṣé nínú gbogbo òṣèṣí kéèyàn fọnkún, ṣé kò sínú òṣèṣí? Kéèyàn tábà sọ́tún ni? Kò yé wa. Wọ́n dẹ̀ sọ pé àti bí gbogbo ìṣesí làákàyè ó ti máa yọ àwọn ìṣesí tí ò sí ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, tí ò nídìí kọ́ wọn sọ pé àyàfi tí tábà nìkan, tí nǹkan bá pọ̀ wọn a máa lo gbogbo fún. So ànábì gba ọ̀pọ̀lọpọ̀ nù Ṣàbán láàmú tó àdíìsì yẹn sí, kìí ṣe pọ́ gba gbogbo Ṣàbán, torí kò sí inú ṣẹ̀ríà kéèyàn gba àwẹ̀ odidi oṣù kan lẹ́yìn Ramadan nìkan. Àfẹn tó bá tún jẹ gbèsè, tó bá dáràn kàfàrà òun nìkan, kò sì ní jáwẹ̀ tàtàwà àmọ́ yóò ti di síyámù wájib. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀. Ó fi ẹ̀pẹ́ nù sítá fẹ́ bọ́ sí látọ̀la yìí àbọ̀túnla oṣù àwẹ̀ ni. Àmọ́ níbo lágbàdé àwọn bídíà kan bẹ táwọn èèyàn máa ń gbé wá nínú oṣù yìí. Ànábì sọ fún wa pé ìdá tásọ̀wọ̀ Ṣàbán, Fala tasumu. Tí Ṣàbán bá ti dá méjì, ẹ má gbààwẹ̀ mọ́ o. Hadisi àwọn àfáà wa pín méjì lórí ẹ̀. Àwọn kan náà hadisi yẹn ò fẹsẹ̀ múlẹ̀, wọ́n ní ànàbí ò sọ bẹ́ẹ̀ rárá. Àwọn kan ní ànàbí sọ bẹ́ẹ̀, hadisi yẹn fẹsẹ̀ múlẹ̀. Nínú ẹni tó lọ fẹsẹ̀ múlẹ̀ ní bàbá Albani wà. Àwọn àfáà, ọ̀gọ̀rọ̀ àwọn àfáà, wọ́n sì ní ó fẹsẹ̀ múlẹ̀, ṣùgbọ́n hadisi yẹn ó fẹsẹ̀ múlẹ̀, ó fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa. Hadisi yẹn ṣe kí ni o? Sẹ́rí ẹnìkan bẹ́nu àdísì iní ń fa wàhálà tí àwọn èèyàn wò pé ṣé kìí ṣe rọ́lọ́pa, torí tí máa ń fa sẹ́rí ìmọ̀ àdísì lórí ọ̀rọ̀ àdísì, òun ló le jù nú ké tó láwọn àfọ́ ọmọ stọ́dí gbogbo ẹnì kọ̀ọ̀kan tẹ́ ẹ dákọ nínú àdísì, ẹni lágbájá gbọ́ lẹ́nu lágbájá, wọ́n wà lọ wò tán rẹ̀ tá lẹ́ni yẹn sọ́bẹ́ ní láyé. Ẹ máa gbọ́ kírù mi ọ sọ̀rọ̀ ní ìsìnkí ní níwájú màpó Herbert Macaulay sọ fún mi pé so àwọn èèyàn wá wo èjì ẹni tó sọ̀rọ̀ lọ pé Herbert Macaulay sì kú 1933. Ké èyí sọ pé dádì mi sọ pé dádì àwọn sọ ṣẹ̀pẹ́ ẹ̀tọ́ mi láàrin méjèèjì kò sí bí ọ̀rọ̀ kójà kọjú ọ̀rọ̀ Herbert Macaulay mo fẹ́ sọ ọwọ́ ọ̀nà tí mo gbé gba àwọn àfóònì Ìsìláàmù fẹ́ ká ṣe nǹkan tọ́kà wọ́n balẹ̀ lórí rẹ̀. Ẹ jẹ́ á fi ọ̀rọ̀ àfá ilẹ̀ in tó lè jẹ́ ká gba ọ̀rọ̀ àfá ní kárí ọ̀nà míì lọ́dọ̀ ẹlòmíì tí ó wàá sọ pé bàbá mi ó sọ pé bàbá àwọn sọ. Ẹ rí i pé wọ́n wà ní ẹ̀hán tó bá jẹ́ pé tọ̀nà tọ̀dọ̀ ẹ̀sà òkè ní ẹ má gbà ó, tá a pé tọ̀dọ̀ lágbájá ẹ gbà á. Àwọn àfáà tó máa ń fẹnu kun àdísì ṣé wọ́n rọ́kùnrin kan bẹ́ẹ̀ bí àdísì pé tíṣà bá ń bá dá méjì ẹ gbọ́dọ̀ gbààwẹ̀. Àwọn àfáà ń rò pé ṣé kìí sonírọ́. Ẹnìkan wá ń bẹ, bàbá ọ̀sẹ̀ mí nìyẹn gbé ọ̀rọ̀ yìí wá nínú tírà wọn. Wọ́n ní ẹnìkan wá ń bẹ, ó wá pàdé arákùnrin bóyá Brahman àbí nǹkan ló kọ rẹ̀. Wọ́n jọ pàdé ní mọ̀tọ́ ní Kaaba níbi tí a ti ń tàwáàfù lọ. Bó ṣe rí Ọlọ́run ṣeun, ọwọ́ mi bọ̀ lónìí. Ìwọ arákùnrin, mo fẹ́ bi ọ́ léèrè àdíìsì tí a ní ọ sọ pé bàbá rẹ sọ pábù rẹ̀ sọ fóun ipa nàbí sọ yí pé ìdá tásọ̀fà ṣàbán fàlàtà súnmú, pé tí ṣàbán bá dá méjì ẹ má gbààwẹ̀ mọ́. Ṣé bàbá rẹ sọ fún ọ́n tòótọ́? Ọkùnrin wa so mọ́ kọ́tìn Kaaba, ó ní wa rabbi hadha al-bayt, mo fọba tó nílé ìbúra, bàbá mi lọ sọ bẹ́ẹ̀ fún mi. Sọ lọ́dọ̀ àwọn tí wọ́n rí ẹ̀gbàwọ́ ọ̀rọ̀ yẹn, àdísì yẹn fẹsẹ̀ múlẹ̀ báyìí, torí ń tà ń bẹ̀rù ó ti kú bẹ́ẹ̀. But gbogbo àfáà tí ó bá rí ẹ̀gbàwọ́ eléyàn yóò mọ̀ ìgbà pàdísì yẹn dọ̀ yìí ló fi jẹ́ wípé o ò lè bú àwọn àfáà tó bá lọ́dọ̀ yìí, ibi táwọn rí iná mọ́ ni a sọ ìmọ̀ àdísì, ibi kálukú bá dé níbẹ̀ òun ni yóò fi sọ̀rọ̀ mọ́. Tẹ́ẹ̀sì lè búbu kankan. Lápẹẹrẹ, èèyàn mẹ́rin a máa jókòó kan náà lọ́dọ̀ àwọn ìmọ̀ àdísì ló le jù. Èèyàn mẹ́rin a máa jókòó kan náà lọ́dọ̀ àwọn àfàládìsì. Wọ́n wà máa ní lágbájá báyìí, Abdulrahmani ibnu Zaid tó wà níbi àdísì yóò dọ̀yìfùlẹ̀ àdísì ni, tó bá sọ̀rọ̀ ẹ̀ gbọ́dọ̀ gbàgbọ́. Àfáà tí ń sọ̀rọ̀ yóò sì wọ́gilé pé ẹ má gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Àfáà mi ó wà dé yóò wà ní à Abdulrahman ibnu Zaid tí a ń sọ yìí mẹ́rin ní bẹ́ẹ̀, ìkan Ìkirè, ìkan Ìjẹ̀bú, ìkan Iléṣà, ìkan Ẹ̀sà Òkè. Yóò wà pín pé tó bá jẹ́ pé ti Iléṣà ló wà ń bẹ̀ dọ̀yìfù ni, tó bá jẹ́ ti ìlú báyìí yóò wà ní ṣùgbọ́n tẹ́ẹ̀rẹ́ tó wà bí àdísì Abdulrahman ti Ìbàdàn ni. Kí nìdí tá a fi sọ bẹ́ẹ̀? Ọmọ kéwú mẹ́rin ló ní. Ìkẹ́nu ọmọ kéwú rẹ̀ tó ń gbé Jẹ̀bú ìlọ́wọ́ sọ tẹ́ ẹ rò pé Abdulrahman ti Jẹ̀bú lọ sọ̀rọ̀. Sẹ́ni pé bó ṣe sọ ohun tó ní í ṣe pẹ̀lú ìtàn, but ẹ tí ọ̀bá mọ̀ yàrá wọn lọ́rọ̀ ànábì kọ́dọ̀ yìí, wọ́n ní kan sọ yìí níbo ni wọ́n wà wá kọ́ ni ìmọ̀ téèyàn máa ń láàgùn kọ́ ni tó ti bá ó kọ́ a máa papọ̀ ní sẹ́ẹ̀tì wa nígbà tá a wà mádùlẹ̀ arọ́bí.
Ní awálù ìdàdí wa, nígbàtà wà láwálù ìdàdí, ẹnìkan bẹ tí ń jẹ́ Sulaiman Ibrahim. Èmi ò fi ókọ kẹta lẹ̀, Sulaiman Ibrahim mọ̀ jẹ́. Sulaiman òun náà ọjọ́ ìwà òun náà ọjọ́ ọmọ àbá wa Ayédé Sulaiman, ẹ̀mọ̀ pé Ibrahim àbá Ayédé ń jẹ́ Sulaiman wọn méjì mi jọ ní Madu, òun náà wọ́n jẹ́ Sulaiman Ibrahim. So òun sì máa ń wá ní Saturday, Sunday, yìí máa ń lọ school ní Monday, Tuesday, Wednesday. Ìgbà náà ẹ bá kọ́ sanwó ni wọ́n fún ní tíà. So wọ́n lè ní tíà tó wà nílẹ̀, so àwọn yòókù ọlọ́mọ ti photocopy ní. So òun ti wá sanwó Wednesday, kọ̀ wá ní Saturday, ó sì di Monday kémi ò tó sanwó. Ọ̀gá wa ṣé òkọ́ sí ọlọ́mọ ní forí jẹ́ láwọn dàdí wọn bá dé wá, wọ́n tó wá ń sọ kíláàsì pé tí àyè kò kù ju iye báyìí lọ mọ́. Ẹ máa wò pé ní bá ní Sulaiman Ibrahim, mọ̀kàndídé ni mọ̀kàngbà tí à ní tèmi. So bó ṣe wá di Monday, mo ti á lọ sanwó, mo gba receipt. So bí wọ́n ṣe wá dé Monday, òun bá lọ bá wọn pé òun ti sanwó. Wọ́n láti gbà wọ́n láti last week. Wọ́n ní àwọn tí máa kẹ́kọ̀ọ́ sanwó ọ̀ní àwọn méjìlá ń jẹ́ bẹ́ẹ̀. Bí ẹ ṣe adé tó, èmi náà kàn náà receipt ẹni mo ní à ńgbà ló ti fẹ́ tán. Ọ̀gá bá bú ẹ̀rìn, mo ní à tí mo sì mọ̀ pé mo ní ọ̀gá bá ní à kí ló kọ rẹ? Mo ní Sulaiman Ibrahim. Ìwọ́n kọ́ Sulaiman Ibrahim. À ẹ̀mẹ́jì Sulaiman Ibrahim. Òní ẹnìkan wo gẹ́gẹ́ta, mo ní àǹkọ́là ọmọ àbáyédé ní ẹbá àbáyédé kún tiẹ̀, èmi mo tú láti rí. So ok, kánìkan wá ní Sulaiman Ibrahim. So ẹni tó lè jẹ́ orúkọ yẹn lè. So àdíìsì yẹn fẹsẹ̀ múlẹ̀ ibi tá a lọ́nu ìdá tàzọ̀wà Ṣàbán fala tasumu. Ṣe wọ́n láwọn tí ẹ ní ọ̀fẹsẹ̀ múlẹ̀ nínú tí wọ́n rí òun ni pé wọ́n ládìísì yẹn tá a bá gbà kó fẹsẹ̀ múlẹ̀, ó ti takò àwọn àdíìsì sọ̀híhù mi, pé àdíìsì tó fẹsẹ̀ múlẹ̀ tánàbí sọ fún ayé pé la tataqaddamu Ramadana bisawmi yawmin aw yawmayn. Ànàbí ní tẹ́ ẹ bá ti fẹ́ gbàwẹ̀ Ramadan, tó bá ti kújọ́ 2 àbókújọ́ kan, ẹ má gbàwẹ̀ mọ́, ẹ fijọ́ 2 àbíjọ́ kan lẹ̀. Ẹ dákun, oṣù wo lákàkà tó kan Ramadan? Àdíìsì tá a ti ń sọ nínú sọ Buhari lọ́wà tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Tẹ́yìn bá wá náà bí sọ pé tí sábà bá ti dá méjì ká má gbàwẹ̀, tó dẹ̀ sọ máa pé a lè máa iṣẹ́ àpé túmọ̀ rẹ̀ ni pé a lè máa gbàwẹ̀ lọ on the 16, 17, 18, 19 tí ó fi di 27. Àdíìsì ilé sì fẹsẹ̀ múlẹ̀, bó lẹ́sẹ̀ wá gbà pélé náà fẹsẹ̀ múlẹ̀. Ìyẹn ni wọ́n fi sọ pé kò fẹsẹ̀ múlẹ̀, ṣùgbọ́n fẹsẹ̀ múlẹ̀, méjèèjì ò sì takora wọn. Sẹ́rí tá a bá ti rádìísì méjì báwọn tó fẹ́ dàbí ẹni pọ́ takora wọn, ọlọ́nà tá a máa ń gbà yanjú ẹ̀, àwọn àáfàá wa ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní tí méjèèjì ń sọ. Nítorí pé ìṣesí kan ti wà táwọn èèyàn náà tó parọ́ mọ́ Ànábì, tánàbí sọ fún wa pé tí Ṣàbáàn bá ti dá méjì, fàkúmú laylaha wàsúmù naharaha, ẹ gbààwẹ̀ nígbà tí Ṣàbáàn bá dá méjì, ẹ sì dìde lóru rẹ̀. Ìyẹn làwọn bá ń pè ní nísù Ṣàbáàn, ìdajì Ṣàbáàn. Wà lẹ́àdísì yẹn dọ̀ífù dídá ọdọ̀ ìfù débi pé bí wọ́n bá gbé dé usage wọn ò lè rí túnṣe. Ànàbí ó sọ bẹ́ẹ̀. Àṣẹ kéèyàn ó má gbààwẹ̀ láti bẹ̀rẹ̀ Ṣàbáàn, kọ́ wá gbà wípé ní Ṣàbáàn kan bẹ tí Ṣàbáàn bá dá méjì ọlọ́lá kan, ìdá tásọ̀fà Ṣàbáàn, fẹ́ni tí ò tí ì máa gbààwẹ̀ bọ̀ tẹ́lẹ̀, fàlátà súnmú, má gbààwẹ̀ o, lẹ́nìyàn pé ọlá kan bẹ fún Ṣàbáàn tó bá dá méjì. Kò tí ì clear. Ọgbà àwẹ̀ bọ̀ láti bẹ̀rẹ̀, ọwá ní Ṣàbáàn dá méjì, ọlá kan bẹ fún mọ̀gọ́dọ̀ gba ní Ṣàbáàn, ànàbí ní fàlátà súnmú. Ṣùgbọ́n wọn tó ti gbà lọ́wọ́ bẹ̀rẹ̀, kódà àdíìsì ń bẹ tánàbí tó jẹ́ kó yá pé ká tó gba Ṣàbáàn lọ́wọ́ parí, tánàbí rí ẹnìkan gbogbo ẹ̀ láàkílẹ̀ àtọ́bá díjọ́ mẹ́jọ. So ìdàtàwọ̀ Ṣàbáàn, ẹni tí ò bá tí ì gba, inṣàlá, ẹni tí ò bá tí ì gba Ṣàbáàn láti bẹ̀rẹ̀, tó bá wá dá méjì, fàlátà súnmú, mọ́sí lánìyàn yìí pé ní Ṣàbáàn kankan bẹ. Àwẹ̀ tàtàwà ọwá ní ìdájọ́ tó fi yàtọ̀ sí àwẹ̀ ọ̀ranyàn. Ó ní àwọn àkámù bíi mẹ́rin kan tó ń fi yàtọ̀. Àkọ́kọ́ ń bẹ̀ ó ní pé Tẹ̀bùyìtù níyà sẹ́ẹ̀rí àwẹ̀ ọ̀ranyàn àtalẹ́ láti gbá níyàn rẹ̀. Ipe inshallah máa gbàwẹ̀ Ramadan lọ́la. Àwẹ̀ ti di méjì, tó bá di sàárì máa jí dìde, máa jẹ sàárì tàwẹ̀ ẹlẹ́ẹ̀kẹta. Yóò ti wà, kìí ṣe pọ́ sọ jáde o, ṣùgbọ́n níyàn rẹ̀ ni pé máa gbà sóyè àbí òye. Ṣùgbọ́n àwẹ̀ súnà ọ̀bá àmọ́lá nìyàn sẹ́rí àwẹ̀ ọ̀ranyàn tó ọ̀bá ilé dàníyàn rẹ̀ tó jẹ́ pé àlùfájàrí ti yọ kó o tó gbà níyàn ọ̀làwẹ̀ ẹjọ́ náà. Bóyá bí irú ayé ìgbà kan táyé ò tí ìlú jára wọn, èèyàn kan wà kásùbà mọ́sálásí ni náà máa ń kíra pé happy Ramadan, náà bá ní Ramadan wo sẹ́yìn ọ̀gọ̀ kẹrùn sùn lálẹ́ àlẹ́ ní èmi ti so Ọlọ́run kù sí nkù tí ì jẹun. Nínú ṣẹ̀ríà Ìsìláàmù, bọ́ ọ bá gbààwẹ̀ yẹn ọ̀ láwẹ̀ tọrọ ọ̀la nìyàn rẹ̀. Ẹ má wulẹ̀ tẹ́sítẹ̀, ẹ fílẹ̀ ẹ fílẹ̀ so ti ṣe díẹ̀ ni. So tó o bá gbààwẹ̀ yẹn ọ̀ láwẹ̀ sẹ́tí ń gbọ́ báyìí, ẹ fílẹ̀. Tó o bá gbààwẹ̀ yẹn, ẹ má wulẹ̀ tẹ́sítẹ̀ mọ́. Tó o bá gbààwẹ̀ yẹn ọ̀ láwẹ̀ torí ọ̀gbá nìyẹn rẹ̀ ilá bá dàtúló ìlìfàjì. Ẹjọ́ tó rọ, ẹ farabalẹ̀, ẹ má tẹ̀sí kankan sẹ́ kí ni yóò tún máa gbàsíkó wa. So ẹni tí kò bá láníyàn àwẹ̀ látàlẹ́ níbi àwẹ̀ Ramadan, bóyá nísìn irú alẹ́ òní ní on the 29 Shaban, wọ́n wá ní ẹrọ́sùn òun ti lọ sùn, kọ̀gbọ́n kankan, ọwọ́ ají wá sí mọ́sálásí láàárọ̀ tí ẹ̀fẹ́ tó wá jí kírun àlùfájàrí ti yọ. Àwa ń kíra pé àpò àwẹ̀ ẹ̀mí wọ́n gbàjá ìyẹn. Wọ́n bá ní àwẹ̀ wo? Wọ́n bá ní à sẹ́yìn ọ̀gbọ́n lálẹ́ àná ni wọ́n padà kéde. Ó ní à èmi ọmọ nǹkan kèmí ti lọ sùn. Irú ẹni o, kódà kẹ́ni rè ó gbé tó lè gbà àwẹ̀ láì jẹ sàárì, tó bá gbà àwẹ̀ yẹ kọ̀ láwẹ̀, kò sì ní bọ́ọ̀ta jẹun lọ́sàn-án torí pé tẹ̀bù yìí tún níyà òsì fún kò gbá nìyàn pé máa gbá àwẹ̀ síwájú kálífàjárì ò tó yọ. Tí ẹ ti ń gẹ̀tì bẹ́ẹ̀, yọ jẹun kọ̀rọ̀ ni, kọ́mọ̀ wulẹ̀ fi panú ara rẹ̀, yọ padà san gbèsè àwẹ̀ kan lẹ́yìn Ramadan. Àdìsí ànábì ni ó bẹ́ẹ̀, kò sí yà fún tó o bá ti lè gbọ́ kọ́pùlà tùlú èlìfàjì. Ṣùgbọ́n tó bá jáwẹ̀ súnà, ọgbàníyàn lálẹ́ o, ọgbàníyàn o, èèyàn kejì náà ní láàárọ̀ ló bá bèèrè pé kí la nílé, wọ́n nílẹ̀ rọ́, ó ní mo ti bẹ̀rẹ̀ àwẹ̀ náà nù. Súnà, àwẹ̀ súnà ò lè ṣe bẹ́ẹ̀. Òsì àbí àìní nǹkan lé ó lè mú èèyàn gbà àwẹ̀ súnà tó tò ní ládàá. In tí mò ń sọ yìí, àìní nǹkan lé àbí ntí ẹni tí ń jẹ kò sí nǹkan kan, ó lè mú èèyàn gbà àwẹ̀ tó lè gbà níyàn rẹ̀ láàrin méjì, bóyá bí aago 10 àárọ̀, bí aago 11, ọkà orí pé ẹ̀wá ìmọ̀ tí ìjẹ nǹkan kan látàárọ̀, ẹ wo kò wulẹ̀ sí ní tá jẹ nínà jẹ́ yí máa wẹ̀ jẹ́. Tó bá jáwẹ̀ súnà ọlọ́bẹ̀. Kílẹ̀ rí wa, ànàbí jáde lọ, ànàbí jíjọ kan sallallahu alaihi wasallam, ọmọ bí ìyàwó ṣàyí pé sáà ló ń jẹ́ ńlé, ìyàwó ṣà ní òṣò ń jẹ́ ńlé. Ànàbí ní ìní sọ ìm, mo ti bẹ̀rẹ̀ sí gbáwẹ̀, mo ti sọ́dá wẹ̀. Ànàbí bá jáde lọ, ńgbò tó bí ìyálẹ̀ ta bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọgọ́ 11 lọ́bà padà délé, ìyàwó ṣàbáyà ńgbà ẹ̀mọ̀ jáde lẹ́ẹ̀kan, wọ́n mọ̀ ẹnìkan mọ̀ gbé nǹkan wá fún à. Ànàbí ní bá ń gbé, mo tún ti ń jáwẹ̀. Ẹ̀rí nù pé ibẹ̀ yẹn làwọn àfáà ti fàyọ pé alimutatọ́ wíhù àmírù nafsihi, ẹni tí bá ń gbàwẹ̀ tàtàwà òun làmírù ara rẹ̀, ìṣá àsọ́mọ̀ wà ìṣá àfútọ́rọ̀. Tó bá wù ó lè máa gbàwẹ̀ lọ, tó bá wù ó lè já, tó bá jẹ́ ti tàtàwà. Kò yé wa. Alimutatọ́ wíhù, ẹni tó bá jẹ́ ẹni tí ń gbàwẹ̀ tàtàwà òun làmírù ara rẹ̀, tó bá wù ó lè máa gbàwẹ̀ yẹn lọ, tó bá wù ó lè já. Ẹ̀rí aláwọ̀kọ́ tí mo fún anu. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, ẹjọ́ Abu Darda àti Salmanu Farisi, ànábì jọ sọ àwọn méjèèjì papọ̀ pé ẹ̀yin méjèèjì mo pí ayín nígbà tí ń sọ àwọn èèyàn papọ̀. Abu Darda máa lọ ọ̀dọ̀ Salman. Ńjọ́ wá débẹ̀, Abu Darda láwẹ̀, Salman bá gbóúnjẹ kalẹ̀ fún. Abu Darda bá ní èmi ń gbàwẹ̀, Salman ní ọ̀jẹ̀lẹ̀ o.
Sáwẹ̀ súnà lọ́gbà ọjà o, èmi ti gbóúnjẹ kalẹ̀. Ọba jẹ́. Salimanu wọn sọ fún Abu Darda yìí pé inna li nafsika alayka haqqan wa li rabbika alayka haqqan fa'tu kulla dhi haqqin wa li ahlika haqqan fa'tu kulla dhi haqqin haqqahu. Ẹ̀mí rẹ ó níwọ̀ tó pè fún, ará ilé rẹ ó níwọ̀ tó pè fún, Ọlọ́run ọba rẹ ó níwọ̀ tó pè fún, kálukú ni ó fún níwọ̀ rẹ̀, má gbàwẹ̀ parẹ́. Abu Darda bá jẹ, ọba lọ bá ń gbòsí lọ́dọ̀ ànàbí, lọ́ba ní ànàbí in tí Salimanu ṣe fún mi ní o. Ànàbí ní sọ́dàkọ Salimanu, Salimanu correct, òótọ́ ló sọ. Ẹ rí pé ó já àwẹ̀ yẹ, ṣùgbọ́n àwọn àfáà kan máa ń sọ pé ànàbí sọ pé àlìmùtàtọ̀ wíhù àmírù nafsi, ànàbí ò sọ bẹ́ẹ̀ o. Àwọn oníkọ́ìdà ni wọ́n yọ jáde nínú àdísì ipe àlìmùtàtọ̀ wíhù àmírù nafsi, ẹni tí bá ń gbàwẹ̀ tàtàwà òun làmírù ààrẹ. Ọkọ̀ gbàwẹ̀ súnà náà ni ó sì lọ́ọ̀bì kan ní bá ní à onímọ̀rásà kí n kó mà ní ẹ sì gbé àmàlà kalẹ̀ pẹ̀lú ẹran ńlá ńlá méjì. So ẹ̀mí rẹ wá wọ́n bá náà sì tẹ́kẹ̀wé ńlẹ̀, ọwọ́ rò ó pé ní tí ìwùlẹ̀ sínú gan náà tẹ́lẹ̀ gan náà Kò lè tẹ́lẹ̀.
Kò lè tẹ́lẹ̀.
So tó bá wù ọ́ tẹ́mẹ̀ tí mọ́ni ẹ bá gbé, tó bá sì bọ́ ní low battery sínú ọ̀lẹ́sẹ̀.
Ẹsẹ̀.
Ó yé àbí òye?
Ó yé.
Nínú ìdájọ́ mélòó?
Mẹ́rin.
Ẹlẹ́ẹ̀kejì, ok, ẹlẹ́ẹ̀kejì nu. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé obìnrin nìkan lélẹ́yìí bá wí. Kóbìnrin ó tó gbààwẹ̀ tàtàwà, làbúdà mínísítì ìdáni záòdìhà, ó gbọ́dọ̀ gbàyọ̀ǹda ọkọ pé màá gbààwẹ̀ lọ́la ò sẹ́ẹ̀nì ní bùkátà sí mi. Ṣùgbọ́n àwẹ̀ ọ̀ranyàn kò ní gbààwẹ̀ torí bí ṣe ń ṣe ọ́ ní ṣe mí. So àtọkọ àtó wọn jọ wà lẹ́nu ẹni. Ṣùgbọ́n àwẹ̀ súnà tó bá wọkọ ó lè jà pé àwẹ̀ wo ló gbà? Kò sí àwẹ̀ lónìí. Tó ti yé báyìí nínú ilé yìí o, kò sí àwẹ̀ o. Nígbà tí Sọfúwán ìyàwó rẹ̀ ó wá fẹjọ́ Sọfúwán sùn ànàbì ipe ànàbì ọkọ mi ìwà mẹ́ta kan ní bẹ lọ́wọ́ rẹ̀. Àkọ́kọ́, tí n bá ń ṣe náfìlà lọ, orí náfìlà ni ti máa ń ná mi. Ẹlẹ́ẹ̀kejì, kèé kásùnbà àfìgbà tó rùn bá yọ. Ẹlẹ́ẹ̀kẹta, kò síjọ́ tí mo lè gbààwẹ̀ tàtàwà òní ọjà. Ànàbì wa ní Sọfúwán, kí ni tí alánàbí oníkọ̀ parọ́ mọ́ mi, gbogbo mẹ́rẹ̀ẹ̀ta tó sọ bó ṣe rí ló ṣe sọ. Sọ́rẹ́ obìnrin òun fìtì náà ni. Tí n bá fẹ́ kò ní tí ìkírun tiẹ̀ yóò sọ mi tí màá fi ṣe náfìlà. Súrà tí n bá wá kà inú náà kà lórí náfìlà rẹ̀ ń wà ní sọfẹ́ baládà mi jẹ́ ní kájọ máa pín ládá ká súrà mi kàn nídà ń wà já ní irun pé ó kà mí ni ń máa nà látòrí irun pé kọ́kà. Ànábì bá ní à Sọfúwánù ládàá tí ọ̀tọ̀ tìyàwó rẹ̀ ọ̀tọ̀ ẹ̀rọ àjọ máa kódà kọjá pé súrà kan ló ń sọ̀kalẹ̀ fún gbogbo ayé ìwọ kà ọgbàlá lémi ọmọ mo rò pé tó bá ti ka tí mo ka àtijọ́ ń pín ládàá ni tí mo fi máa ń nànú òun náà wà ní pé yóò sọ mi súrà tí má kà kò yé. Ọlẹ́ẹ̀kejì sórí ti àwẹ̀, ànábì wà láì obìnrin wọn fìtì náà ni o, ìyìn lágbára ìyàwó méjì, egun sì ń bẹ lára mi, ìwà lọ́yà lọ́yà ló ń gbáwẹ̀ ní àwẹ̀wò àjẹlẹ̀ yóò à. Ànábì ní ìwọ obìnrin lọ jẹ̀bi o, látòní lọ kò lẹ́tọ̀ fóbìnrin kẹ̀kẹ́ tó bá gbọ́ lọ́n gbọ́ àtijọ́ gbèrè àlìkìyàmá kọ́ gbáwẹ̀ tàtàwà àfi kọ́kọ́ gbàyàn lọ́dọ̀ ọkọ rẹ̀. Ntọ́ fa sábà bí hadith inú. So inshallah tó bá dijọ́ mẹ́jọ a máa tẹ̀síwájú lórí rẹ̀ pẹ̀lú ògbọ́n náà.
Olùbéèrè kan wá ní ẹsọ̀rọ̀ kan ní ọwọ́ kan yìí. Olùbéèrè yẹn wá ní ẹnìkan wá bá ní kó rósù. Tàbí wá ní wọ́n gbàwẹ̀ lọ sí àárọ̀ lọ́sàn ní àbọ̀sán ní àbálẹ́ ní tó jẹ́.
Àákìrì àrẹ nígbà bá débi ọ̀rọ̀ oṣù yìí wà.
Wọ́n má jẹ́ wípé ọ̀dà ọ̀rọ̀.
Ẹ̀dá information wà fún ọ̀rẹ́ wọn.
Wọ́n ní ajá farabalẹ̀.